Ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú.
DJ Babjé.
Alhaji.
Ẹ kọ́kọ́ bẹ àwọn èèyàn fún kinní kan.
Mo bẹ̀ yín o fún kinní kan o, ẹ̀yin èèyàn o.
Kí lè mọ̀ tí mo fẹ́ bẹ̀ wọ́n?
Ẹ̀yin náà lẹ́ni ń bẹ̀ wọ́n fún kinní Ìyẹn ní ń bẹ̀ wọ́n fún kinní kan.
Fún kí wá ni? Ẹ bẹ́ẹ̀ dẹ̀ béèrè pé kí lẹ máa bẹ̀ wọ́n fún.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín fún kinní kan o. Ó dà, kí ni nǹkan náà, Alhaji?
Ẹ sọ fún wọn pé mo ní àwọn tí wọ́n bá ti wà lórí rédíò bá ṣe ń sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí arọ́wàsí.
Ṣé ká gbé tó arọ́wàsí wọlé?
Ẹ jẹ́ kúkú lọ nílẹ̀ arọ́wàsí mọ́nà arọ́wàsí.
Náà bàbá.
Ẹ sọ fún àwọn èèyàn, ẹni mo sọ fún yín pé ọ̀rọ̀ ẹ ṣe sùúrù.
Àwọn bàbá Ìwà arọ́wàsí tí wọ́n ti ń jáde nìyẹn.
Ẹ wàá sọ fún wọn pé ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ yìí kò ṣe pé inú ọkàn yín ló ti wá o, àáfàá ló ní ẹ sọ.
Àwọn bàbá wa ní kí n jẹ́ kẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ tó fẹ́ jáde yìí, ọ̀rọ̀ tó fẹ́ bọ̀ yìí, kì í ṣe inú ọkàn tèmi DJ Babjé ló ti wá.
Ló ti wá o.
Àwọn àfáà àgbà lọ ní kí n fi léde.
Ẹni àwọn tó bá ti wà lórí rédíò bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ̀yin ẹnikẹ́ni, èèyàn kéèyàn.
Mi ń fi èèyàn kéèyàn sí.
Ẹni náà, àwọn ọlọ́wọ́ sì máa ń fi nǹkan kún nǹkan.
Ẹ ṣe wá rí tí n bá ní ẹ yára, ẹ yára.
Ẹ yára.
N bá ní ẹ rọra, ẹ rọra. Tí n bá wí, ẹ mọ̀ wí.
Ó dá bàbá.
Ẹ sọ fáwọn èèyàn pé mo ní àwọn tán bá ti wà ní rédíò bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ wípé ẹ̀yin tẹ́ ẹ bá ti wà lórí ìkànnì rédíò QH rédíò yìí.
Bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Bá a ṣe ń sọ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí.
Ẹni mo ní ká máa fọkọ ránṣẹ́.
Ẹ ní kí n máa sọ fún yín wípé kẹ́ máa forúkọ ránṣẹ́.
Ẹ wá sọ fún pé
Ní wákàtí ọ̀wọ̀ tá a wà yìí gangan náà ni o.
Orúkọ lásán la sọ fún yín.
Orúkọ lásán náà lọ ní kẹ́ send.
Ẹ bá ti wà rédíò.
Owó sí. Tẹ́ bá tún fẹ́ fowó sí, ẹ lè fowó kún. Ẹ send ẹ̀.
Ẹni mo ní pé a gbọ́dọ̀ kọ́kọ́ kí àwọn fáǹsì wa.
Wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀.
Kó tó di pé a ti sọ àní ẹ mọ̀ ṣe sùúrù, ẹ mọ̀ mọ̀ gbọ̀rọ̀ mọ́ lẹ́nu.
Ó dà bàbá.
Sẹ́yìn tí rárá wà sí ti pé yóò máa ṣe ẹ̀yin ọmọ ilé kéwù kí ni wọ́n ṣe ń báyìí náà.
Bàbá, ẹ ní bínú ni bàbá.
Bó làṣà wa ní bínú, ẹ ti ń wà ká bínú.
Ẹ má bínú bàbá.
Ẹni pé káwọn tó bá ti wà ní rédíò kẹ́ ẹ láàfẹ́ kí wọn.
Ẹ̀yin tẹ́ ẹ bá ti wà lórí ìkànnì, àwọn bàbá ní kẹ́ máa forúkọ ránṣẹ́ wípé a fẹ́ kí yín o.
Ẹ wá sọ fáwọn èèyàn tó bá jẹ́ pé YouTube náà ti ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìpè tán náà bá fẹ́ mọ́ gbọ́ wa lórí rédíò lásìkò tá a bá ń ṣètò lọ́wọ́, ẹnì kan lọ download app wa.
Àwọn bàbá ní kí n fi tó yín létí, ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ǹgan ni a fi jí ẹ̀ lórí YouTube.
Lẹ́yìn tí ń wò wá báyìí.
Lẹ́ tí ń wò wá báyìí.
Ó túmọ̀ sí pa àti parí ẹ̀ lórí rédíò.
Ó túmọ̀ wí bá a ṣe ń sọ̀rọ̀ báyìí báyìí ní wákàtí tá à ń sọ yìí ní báyìí báyìí àti parí ètò.
Lẹ fún ẹ̀yin tó bá jẹ́ pé YouTube lẹ ti ń wò wá.
Tó bá jẹ́ pé orí YouTube lẹ ti ń wò ó.
Kì í ṣe live lẹ wò.
Kì í ṣe live lẹ ń wò.
Ẹni mo ní kì í ṣe live.
Kì í ṣe live, dead ni, àmọ́ akọ àti recorded program.
Tí ẹ bá wá fẹ́ mọ́ gbọ́ wa lásìkò tá a bá wà ní rédíò.
Àwọn bàbá ní tẹ́ bá fẹ́ máa gbọ́ wa báyìí báyìí.
Ẹ sọ fún wọn pé àtẹn tó ń lo Android, àtẹn tó ń lo iPhone.
Àtẹni tó ń lo Android, àtẹni tó ń lo iPhone.
iPhone. Kan lọ sórí Play Store àti App Store wọn.
Ẹ lọ sórí Play Store àti App Store
App Store yín, ẹ lọ download QH Radio.
Wọ́n ní QH Radio dúró síbẹ̀ gàdàgbà.
Gàdàgbà gàdàgbà báyìí. Tẹ́ bá ti download QH Radio, ẹ wá ní ká má gbàgbé kọ́lọ̀ tí a fi design tọ̀dọ̀ wa, green àti red ni.
Ó ranjú lẹ̀ báyìí ni. Àwọn bàbá ní tẹ́ bá ti rí green àti red tó gbé àwọ̀ QH Radio wọ̀.
Green àti red. torí Àwọn karambani èèyàn tí wọ́n ti ń kọ́pì wa.
Green àti red. Wọ́n ní àwọn olórí ibú èèyàn kan wà lórí.
Inú Karambani mo pè wọ́n.
Ṣé karambani?
Karambani mo pè wọ́n.
Àti karambani.
Ó kì í ṣe kankan náà ni. Ẹ lè lò yẹn bẹ́ẹ̀ gbà yìí, mo fún yín náà kẹ̀kẹ́, ẹ lò yẹn bẹ́ẹ̀.
Family kan náà ló wà. Àwọn náà olórí ibú kan wọ́n ti ń kọ́pì wa.
Ẹ̀hẹ́n. Ká wo kọ́lọ̀ tiwa dáadáa, green àti red.
Ẹ wo kọ́lọ̀ green Ibẹ̀ la fi design yẹn.
Òun la fi design logo tiwa. Tán bá ti wá download ẹ̀ tán.
Tẹ́ bá ti download ẹ̀ tẹ́.
Ní gbogbo aago 1 ọ̀sán Ghana time.
Ní gbogbo aago 1 ẹ̀sìn ní Ghana time.
Kán wá wo àsìkò Ghana síbi tán bá wà.
Ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ bá wà lọ Australia, ẹ bá wà nípa ìgbẹ̀yìn òkun, ẹ ṣàkọ̀ wo Ghana time láago 1 ẹ̀sìn.
Sí àsìkò tọ̀dọ̀ tí yín.
Sí àsìkò tọ̀dọ̀ ti yín o.
Ní gbogbo ìgbà yẹn kán máa tan rédíò wọn.
Ìgbà ó lè já sọ́wọ́ òru lọ́dọ̀ tí ìgbà yẹn náà la bẹ̀rẹ̀ ètò.
Mọ́là rọ́ wá sí.
No.
Ẹ wá sọ fún àti pé wọ́n bá ti wà lórí rédíò.
Ẹ̀yin tẹ́ bá ti wà lórí rédíò báyìí.
Ìkéde tó jẹ́ pé wọ́n sanwó fún.
Wọ́n lè yìí tẹ́yẹ pé ẹ̀ sanwó fún tí ò ní tí ò gbà kankan lọ́wọ́ yín.
Ká mọ̀ bá wa fọkọ ránṣẹ́ afẹ́ kí wọ́n.
Ẹ bẹ̀rẹ̀ sí ní fi orúkọ ránṣẹ́ ní báyìí báyìí.
Tó àǹtí Akéwìdà.
Akéwì abẹ́sìnlé.
Ìlú wo náà fẹ́ gbé a lọ?
Àwọn yẹn lọ ló nílùú.
Ebi kò lè bá àdá náà fi ń lọ lù nílùú. Ẹ rán mi létí kíní tá a fẹ́ fẹ́ ẹnjìníà o.
So ẹ ìgbélẹ̀ láti.
Ẹ bẹ́ẹ̀ mọ̀ pé tó àbẹ̀ṣẹ́ bá wọn kéwì ni.
Mo fẹ́ kí ni àmọ́ mo ti rọ́ wá sí.
Ó tún ti ní àmọ́ ok, ẹ ti rọ́ wá.
Mo ti rọ́ wá sí. Ká ní pé mi ò rọ́ wá sí ni.
Ẹ bá kéwì.
Aláàjì jẹ́ ẹ̀rí màálù tí mo so mọ́ta. Ẹ ti ní mò ń bọ̀ àkàn bí màálù lé ní ni a máa bẹ̀ láti ibi tèyí tó páàkì síta.
Ẹ máa kàn.
Ibi èwo?
Èyí tó páàkì síta.
Ẹlẹ́tẹ̀. Ẹlẹ́tẹ̀.
DJ Babs.
Àfiniṣẹ̀ sí ọmọ tí ń kú lọ́jọ́ súná.
Ṣé Highlander ni ẹ fẹ́ kàn?
Òun náà ni.
Káwọn kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn ni. Kẹ́kẹ́ bá mọ̀ pé mo rẹ́dì báyìí ni.
Àfiniṣẹ̀ sí ọmọ tí ń kú lọ́jọ́ súná.
Mi tí wọ́n ní mu ibi iwájú screen kankan ẹ ò pé yẹn.
Ẹ kan Toyota Highlander.
Ẹ ò pé yẹn.
Ẹ sọ pé-
Ẹ ò pé yẹn tí ọba ti kọ́ screen ẹ̀ kò sí kankan mọ́.
Ẹ sọ pé ó ti tán, ó ti tán.
Ó ti fọ́ ní.
Nígbà tó wọ screen bá ju bọ́dì kan lọ sí lójú.
Bá a dẹ̀ ta yín bẹ́ẹ̀ ṣe wà ìwà láàyè.
Níbo?
Ẹ lè ká ìlàrin yẹn.
Ọ̀rọ̀ Àbọ̀ àbá àbọ̀ àbọ̀ àbá àbọ̀ àbá lọ.
Ìlàrin owó
Ẹ́ńjìn ọ̀yìn.
DJ Ba
Ẹni ọ̀yẹ́ ipa yín.
DJ Babs ní Highlander tó ẹjọ́ rè nípa bọ́ọ̀ ṣe ń jẹun. Wọ́n ní tọ́lọ́ mọ́tò kéékèèké.
Nígbà táwọn ń gba gálọ́ọ̀nù kọ̀ọ̀kan tó ń wá mú gálọ́ọ̀nù méjì tó ń mú gálọ́ọ̀nù.
Ìlú wo la ń lọ àti àdùfẹ́?
Ẹ̀gbá ni o.
Ẹ̀gbá Mọ́lísàbí.
Ẹ̀gbá Aláké.
Ah, ọ̀rọ̀ yìí ti padà yé mi.
Ẹ̀gbá Aláké.
Ẹ sọ fún mi pé Látìfù ti fún yín lówó.
Ó ti fún mi lówó, ó ti fún mi lówó.
Tó bá fi jẹ́ pé ẹ fẹ́ polówó Lísàbí ń bí àbí.
Ẹ̀gbá Aláké, ọmọ Lísàbí agbègbè Ẹ̀gbá Aláké.
Ẹ jẹ́
Ọyẹ jáde ẹ̀gbàgbà ẹ káwọn Ẹ̀gbá lè máa gbá tiwa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbá sọ fún ẹnjọ́ ní pé ńgbà tí a kọ́kọ́ lọ sọ́yọ́, gbogbo àwọn ará Ọ̀yọ́ ìṣe náà ń yọ̀ mọ́ wa.
Bẹ́ẹ̀ ni.
Adé Èkó akíwọ́ ní Èkó arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́.
Iṣẹ́ ló ń kó yín mọ́ra wáyé.
Gbogbo àwọn tèkó náà bá ń kó amọ́ra ní ìgbà tá a dẹ̀ ti dé Ìbàdàn tá a kì Ìbàdàn, wọ́n ní gbogbo nǹkan yóò mọ tùbà túnṣe fún wa.
Káwọn Ẹ̀gbá náà wá máa gbà Yóò máa dán ni fún wa.
Àwa rò pé káwọn tẹ̀gbá lè gba tiwa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀jẹ̀ àlọ́ sẹ́gbà ṣe é rí jẹ̀bú àwọn DJ Babs yìí, wọ́n dádì àwọn òsì ní ẹ̀jẹ̀ àlẹ́ gbà kan.
Dáàdi wọn ò sí nílé.
Ẹ lọ Ẹ̀gbá, ẹ lọ Ẹ̀gbá, ẹ lọ Ẹ̀gbá.
Bá gbé báláwùn aláwùn kárọ̀. Ìran àlùkò aláwùn á sì láwùn kó sùn. Ìran lẹ́kẹ̀lé ike ní ó láwùn tí ó sì kẹ́ fún. Àdùfẹ́ mọ̀ríbá mọ̀ríbá lọ́wọ́ Olódùmarè ọba dání wáyé. Àríro àlà ọba tó pa àwọn ọmọ tó tún ní àmàrà bẹ́ lọ́jọ́ ti tòní. Olódùmarè làwa gbéga. Mọ̀rímọ̀rí alámọ̀ ti mọ̀rí gbogbo ẹ̀dá ènìyàn ọ̀yẹ̀yẹ̀ tí máa yọ ọpọlọ ẹ̀dá wò. Kábíyèsí Olódùmarè ọba gbogbo ọlẹ́là wá kí. Bá a ti kọ́ Olódùmarè ètàn àkí gbogbo lé pátápátá. Pàtó ti dé sórí ètò yìí, ètò wa. Ètò current affairs apá kìíní ti balẹ̀ ẹ̀gùdẹ̀sẹ̀ ti gbọ́ yín. Ẹ̀wọ̀n kan fi ìdílé kẹmọ́ bá wa lọ. Gbogbo ọmọ ẹ̀gbọ́n tí bá wà ń bẹ̀ níbẹ̀, mo ní ẹ̀ máa ṣàfihàn. Ẹjẹ́ màrẹ̀lẹ̀ bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Ẹgbẹ́ mọ́lẹ̀ sàbí ọmọ gbòǹgbò àkàlà mẹ́rin dógún ọ̀la o. Àrídìí ògo lójú ogun ni. Ọmọ òsìlẹ̀kùn palẹ̀kùn dé ni wọ́n keríkìlẹ̀ bàbá tó bí yín ní ọmọ. Wọ́n bí yín lákẹ́ ẹ̀gbọ́n lẹ́nu bí jẹ́jẹ́. Wọ́n bí yín ní gbàgùrá ẹ̀gbọ́n lóhùn bí ọ̀jẹ̀ o. Ọba márùn-ún ni wọ́n ń jẹ lẹ́gbàá Aláké, gbogbo wọn ni wọ́n dádé. Gbàgùrá ọba ní Olúbàrà ọba, Òsílẹ̀ ọba, Olówó Òdùrúkọ ọba níṣe.
Ọba ni, ọba ni. Ọba ni.
Alákẹ́ ẹgbẹ́ kọ́sẹ́ bàbá ń bẹ̀ lálàáfíà ara. Ọmọ wọ́mùwọ́mù lóró ń ké, nọ̀mùnọ̀mù lóró ń kú nínú ilé àwọn bàbá títí tẹ ẹ̀yìn ni.
Bàbá wà ńbẹ̀.
Kò wá sóhun tí wọ́n ṣe ní Mẹ́ẹ̀ká tẹ́yìn kí ń ṣe lẹ́gbàá Aláké. Wọ́n ń gàràfá ní Mẹ́kà. Bàbá yín gan Olúmọ̀lẹ́gbà ti tẹ ẹ̀yìn. Wọ́n mọ̀mí sẹ́mísẹ́mí ní Mẹ́kà. Bàbá yín mọ̀mí odò Ògùn lẹ́gbàá ti tẹ ẹ̀yìn tí onílé gbẹ́ láéláé.
Ṣùgbọ́n wọ́n ìlẹ́kọ̀ọ́ àṣetánì.
Nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ gangan ni.
Wọ́n ìlẹ́kọ̀ọ́ àṣetánì ni.
Ọmọ òru là á ṣèkà. Èèyàn tó bá ṣe lọ́sàn-án ní fàárà rẹ̀ lọ.
Wọ́n múlẹ̀ ni. Wọ́n múlẹ̀ ni.
Nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ. Àkọ́kọ́ tí mo ní káwọn bàbá yóò fòrò wọn mí. Wọ́n ní Ìlọrin egúnyán lẹ́bẹ́. Kí rókà kọ́ mi ní jọjọ mi ní jọjọ. Ìgbà tí mo gúnyán tán tí mo rókà tán. Kàkà káwọn bàbá yóò fòrò wọn mí. Pẹlẹbẹ gidi wọ́n fi lé mi lọ́wọ́. Ìgbà tó wá délé ẹ̀kẹ́jẹ ẹ̀wẹ̀wẹ̀ tí mo tún pẹ́ káwọn bàbá yóò Wọn mí wọ́n tún ní Ìlọrin egunyan lẹ́bẹ́ kí rọ́ọ̀kà kan mi ní jọjọ kàkà káwọn bàbá yẹn tún fòrò wọn mí pẹlẹbẹ kí ni wọ́n fi lé mi lọ́wọ́. Ìgbà tó wá dé lẹ́ẹ̀kẹta ẹlẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀wẹ̀, mo tún pẹ́ káwọn bàbá yẹn tún fòrò wọn mí, wọ́n tún ní Ìlọrin egunyan lẹ́bẹ́ kí rọ́ọ̀kà kan mi ní jọjọ kàkà káwọn bàbá yẹn tún fòrò wọn mí pẹlẹbẹ kí ni wọ́n fi lé mi lọ́wọ́.
Again?
Ẹ ò wá gbóhùn tí wọ́n sọ fún mi.
Again? Ah.
Wọ́n ní ọmọdé ò mòrò, ojú obìnrin kan ni wọ́n ti ń gbọ́rọ̀, torí wọ́múwọ́mú wo ń wọ́múwọ́mú wo ń wọ́múwọ́mú lóró ń kẹ́ o, nnọ̀mú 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 lóró ń kùn o nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ ẹ̀gbá mọ̀lísà bí ọmọlísà bí ọmọlísà bí ọmọ agbòògbò àkàlà ṣókì lọ́bẹ̀ oge kí n pọ̀ kọ́ọ̀dù kó pẹ́ bí n bá ní máa kì í lọlé bàbá yín gangan ni.
Agbòǹgbò àkàlà.
Èmi mọ́lé ọ̀hún, ilé ọ̀hún ilé bàbá mi kan ni, ilé ọ̀hún ilé ẹ̀gbọ́n mi kan ni. Mo kí gbogbo lé o lóò ní mo rí bá a lóò ní mo rí bá a lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ gangan ni. Ìjà bàbá wa bí yín o, bàbá bí yín pẹ́ta ní kéwì àdùn sí yín ní etí ńbẹ́ mi làdùfẹ́ o, àdùfẹ́ àlóyìn lòun tí wọ́n wí, aládùfẹ́ àlóyìn lòun tí wọ́n sọ ní àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ọmọ ni. QH Radio International Santa lèmi kúkú ń ṣe yèyé pèdèpèdè.
Ojúlùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tojúlùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n kún fún oyè.
Ah, DJ Babjé.
Alájì.
Ẹ ṣáà ti fi ti àrọ́wàsí, ẹ ti fi dí ewu tó yẹ kẹ́kẹ́.
Ẹ mo ti fi di ewì báyìí.
Ok, ẹ já sáré polówó ọjà. Tá a bá polówó tó ká wá kí àwọn tí ó ti wọlé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a kí i pé gbogbo yín ẹ káàbọ̀ sí ilé agodo wa, QH Radio Studio. Then lórí nǹkan tá a sọ fún yín pé àwọn crisis tá a sọ fún yín pé ó ń lọ lọ́wọ́, tí a dẹ̀ sọ pé emergency àbí urgent support, ẹ̀yin fans, bóyá emergency ni àbí urgent support ní ká pè é, àwọn èèyàn kọ̀ọ̀kan wọ́n dìde, wọ́n dẹ̀ try.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Ọdún kò tí ì tó half o, àti ìdèdà jìbìtà lọ, but àwọn èèyàn kan, in fact, a tún máa tún ọpẹ́ dá lọ́wọ́ wọn. Kí ló fà tá a fi máa tún ọpẹ́ yẹn dá ni pé àwọn míì tún gbàtílẹ̀ tó máa mọ́lẹ̀ ní Yèyé Oge àwọn náà tó jọ yìí.
Yèyé Oge.
Mrs Id Noble.
ID Noble.
Yèyé Oge.
Bàbá.
QH Radio.
A dúpẹ́ lọ́wọ́ yín màmá.
Àwọn náà jí mi láàárọ̀ yìí pẹ̀lú owó ni.
A dúpẹ́ o. A dúpẹ́ o.
Wọ́n tiẹ̀ ní kí n má bínú, mo ní ah ah ah, eléyìí lẹ́tọ́ ní ká má bínú.
Ní ká má bínú, ẹ̀yin ní ká má bínú, gbogbo gba a dúpẹ́.
Wọ́n try, wọ́n try gan. So ká wá lórí ọ̀fẹ́ yẹn ká tún tún ọpẹ́ dá lọ́wọ́ àwọn tó jẹ́ pé wọ́n ti ọpẹ́ lórí àdáda tí wọ́n ti lọ́wọ́ àwọn tó jẹ́ pé wọ́n ti dúró ti wà so far.
Bẹ́ẹ̀ ni, ọpẹ́ olórí àdáńdá tán ni. Bẹ́ẹ̀ ni.
Alájà Daudu, ìyá àdínní QH Radio, àrílè dúpẹ́ gan lọ́wọ́ yín.
Ah, ìyá àdínní. A dúpẹ́ o.
Ah, Mr Seun Ajumobi, àwọn náà wọ́n dìde, wọ́n dìde fún wa.
Ẹ ṣé o, bàbá.
Ah, Mrs Ọmọtọ́lá, wọ́n dìde fún wa.
Ẹ ṣé gan màmá.
Then Mrs Fúnmiláyọ̀ àti Mrs Sofia, mo sọ pé mẹ́ta ni wọ́n, but ẹ jọ̀ọ́, ẹ bá mi sẹ́ni orúkọ ẹnì kẹta. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà wọ́n pa owó pọ̀, wọ́n rí sí kankan.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ó dẹ̀ nítumọ̀.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ni, àdúpẹ́.
Àdúpẹ́ o.
Then great grandma láti UK, ìyá wa, ẹ ṣé gan ni.
Láti UK. Ẹ ṣé gan mọ́mì.
Mr Tajudeen, àbí kí n sọ pé Alhaji Tajudeen, bàbá àdínní QH Radio, wọ́n dìde.
Bàbá àdínní nù.
Mrs Monique Akínpẹ̀lú.
Yèyé.
Àná lẹ sọ pé ìyá dáadáa tí mo fi ní àṣọ yẹ pé ṣe ìyá dáadáa.
Ìyá dáadáa.
Gbogbo àwọn ìyá wa ní ìyá dáadáa. Ṣùgbọ́n adúpẹ́ adúpẹ́ gan, Mrs Monique Akínpẹ̀lú.
Hey, mọ́mì, ẹ ṣé gan mà.
Then Alhaja Fatima Raji láti Atlanta, Georgia.
Ẹ ṣé gan mọ́mì.
Adúpẹ́ lọ́wọ́ yín. Then adúpẹ́ lọ́wọ́ ìyá wa, grandma wa lamẹ́ríkà, mọ́jì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀ lóléṣẹ́ QH Radio.
Bẹ́ẹ̀ ni o. Àtàgbọ̀rọ̀ Ẹ ṣé gan mọ́mì.
Àwọn tó dìde so far, àwọn là ń dúpẹ́ lọ́wọ́ wọn yẹn. Then Mrs Adébísí Adélẹ́yẹ láti Dublin.
Láti Dublin.
Ẹ ṣé gan ni, adúpẹ́ lọ́wọ́ yín.
Ma o.
Then mọ́mí wa tá a sọ fún yín pé orúkọ wọn Wọ́n fún wa, ṣùgbọ́n Canaanland.
Bẹ́ẹ̀ni.
Òun ni ẹ sọ fún mi, ẹni Winners ní.
Bẹ́ẹ̀ni, Winners.
Canaanland, ok. Iyì tó yẹ ká fún wọn, àfi fún Winners Chapel. Torí pé member Winners Chapel ni wọ́n.
Bẹ́ẹ̀ni, àti ara wọn gbórúkọ lọ́hùn ga.
Ẹ̀hẹ́n, adúpẹ́ gan lọ́wọ́ wọn.
Ẹ ṣé gan.
So Nàìjíríà làwọn wà. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Yèyé Oge.
Ah!
Yèyé Oge, àwọn ni mo náà jí mi láàárọ̀ pé wọ́n ní bọ́n ṣe ń gbọ́ pé kí ló alájí, kí ló ṣẹlẹ̀, mo dẹ̀ ká ojú ẹsẹ̀ gbàm.
Àwọn ló ní wọ́n jí yín láàárọ̀
Adúpẹ́ gan.
Ẹ ṣé gan ma.
So a ṣì ń retí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yìn yẹn pé mo sọ kinní kan, mo ní tí bàálù bá ń bọ̀ lókè, tán bá ló fẹ́ ní emergency landing, ó mì pé òkè ò fararọ. A ní lè sọ ju bẹ́ẹ̀ lọ tábàlà ní the urgent support. A dẹ̀ sọ débi pé ẹ̀yin tó bá yẹ pé Ọlọ́run fún lóore ọ̀fẹ́ tẹ́ ẹ ní ṣe ẹ̀yin tẹ́ ẹ bá ti ní dáadáa yẹn, àbẹ́yìn tó bá ṣe rí ẹ̀yin tó bá yẹ pé bóyá ẹ̀ ń struggle, kò sí much lọ́wọ́ yín, wàláhì tàláhì, mi ì fẹ́ kẹ́ ẹ dá sí.
O. A tún dúpẹ́ lọ́wọ́ yín gan-an.
Ẹ má wulẹ̀ dára yín láàmú.
Àdúrà yín ti tó àti support.
Àdúrà yín ti tó. Bó ṣe wá ra àwọn tó lọ́hún fún, ṣe ẹ̀gbọ́n náà ló máa ń fún yàn. Ó jura wọn lọ. Ẹni tó jẹ́ pọ́ lọ́hún fún, tó dẹ̀ convenient fún láti ṣe, àwọn là ń sọ pé kán support. Ẹ ṣe gan ni. Now, kó tó di pa lọ polówó ọjà, ẹ jẹ́ kó dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti jẹ́ pé wọ́n ti wà lórí ìlà báyìí.
Wọ́n ti wà lórí ìlànà.
Ká kí wọn lẹ́yọ kọ̀ọ̀kan. A kí ọlọ́wọ́ bọ́tìnì wa, Ẹnjìnìà Akínọlá.
Ah, bàbá. Bàbá olóyè rẹpẹtẹ.
Bàbá olóyè rẹpẹtẹ, akínyìn pé káàbọ̀ sórí ètò. Àǹtí Òrékè, akínyìn o.
Ah, ẹ káàbọ̀, Erelu.
Erelu wa ní QH Radio, akínyìn gan ni. Then Mr Seun Àjùmọ̀bí láti New York City, America.
Bàbá, Ẹ káàbọ̀ o.
Akínyìn pé káàbọ̀. Adèkí Alájà Animaṣàhùn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ mà.
Ta tún ni o? Ah, ẹni yìí kí wà bẹ̀ tí wọ́n send orúkọ wọn. Ok, akẹ́yìn náà, akẹ́yìn náà. For now, ó dàbí pé àwọn èèyàn tí ì fòkàn ránṣẹ́ àti akí. Mo ti rí mọ́mì wa náà, mo rí orúkọ wọn sínsìn tó rápálá síbẹ̀ yẹn. Mọ́mì wa Mrs Margaret Agboola.
Agboola,
Lára àwọn tó jẹ́ pé wọ́n náwó tó nípọn. Mrs Margaret Agboola. Ẹ ṣé gan ni mọ́mì, àdúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé gan.
Adẹ̀kí pẹ́ káàbọ̀ sórí ètò. Now, ẹ já sáré polówó ọjà. Ẹsẹ̀ kan tá a máa ń lò, àgbéjáde, àtúmọ̀ wa dá padà.
Pápá.
Iléeṣẹ́ OEA, ẹ má gbàgbé ìwúrí ọdún tuntun tá a sọ pé wọ́n fẹ́ ṣe. December 15 náà máa bẹ̀rẹ̀, ṣùgbọ́n nítorí pé àwọn èèyàn ò kì í ráàyè ni wọ́n fi ní ká tètè máa sọ fún yín wípé ẹ̀yin tẹ́ bá fẹ́ kópa níbi ìwúrí ọdún tuntun tọdún yìí, ẹ tètè pé wọ́n, ẹ forúkọ sílẹ̀. Báwo náà ṣe máa ń ṣe níjọ́un níjẹ̀bú, gbogbo èèyàn ló máa ń lọ síbẹ̀ níbi ìwúrí ọdún tuntun yẹn, but ìgbà tó ti di pé àwọn èèyàn ti wà lọ́nà tó jìn, ẹ kàn máa pè wọ́n, wọ́n á ṣe video call pẹ̀lú yín. Ẹ kàn sọ àwọn problems tó jẹ́ pé ẹ fẹ́ kó bá yín wọ inú ọdún tuntun, ó tán. Ẹ dẹ́ pé kọ́dún tó parí lóòótọ́, gbogbo ìṣòro yẹn àbẹ́ ní tètò bá ń dùn yín lọ́kàn, á dẹ̀ fi yín sílẹ̀, ó parí síbẹ̀ nìyẹn. Ẹ já gbọ́ polówó wọn, padà bọ̀.
Ìwúrí ọdún tuntun, níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ní ọmọ aṣẹ́gilájẹ́, ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀, ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Tó bí ó ṣe jẹ́ nìyẹn, ṣùgbọ́n àwọn nọ́mbà tẹ máa pè é tó wà ní ìcháàjì kìíní yẹn lè ṣe wọn, nọ́mbà yìí ni kẹ́ ẹ pè: +234 915 049 1169. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +234 915 049 1169. Lẹ́ẹ̀kan sí: +234 915 049 1169. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun tó DJ Babs J.
Bàbá.
Ọ̀rọ̀ tí a gbé wáyé, ó gba ọgbọ́n, ó dẹ̀ gba ká fi òye gbé, ká fòye digest gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé ẹ mọ̀ pé a ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a ti ń súnmọ́ justice lọ?
Bẹ́ẹ̀ ni.
À ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ti ń súnmọ́ justice lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn nǹkan kan tó wá jáde tí wọ́n ní ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó ló ti wá. Ọdún èmi ò believe pé ó yẹ kí Ìyábọ̀ Òjó tún lè ṣe bẹ́ẹ̀. Èmi ò believe pé ó yẹ kí Ìyábọ̀ Òjó tún lè ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe nǹkan máa ń sọ kínní kan pé ibi tọ́rọ̀ 50-50 ti máa ń come in nílé iṣẹ́ wa nìyẹn. Tá a bá wá ní ó lè ṣe bẹ́ẹ̀ tí ò ṣe, tàbí tá a ní kò lè ṣe bẹ́ẹ̀ tó pàpà wá ṣe bẹ́ẹ̀, òun la fi gbọ́dọ̀ ti ké tantan ká sọ jáde so that àwọn fans náà tètè mú èrò ọkàn wọn wá lórí ẹ̀. Lásìkò ìgbà tí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tó ń lọ lọ́wọ́, gbogbo wa la mọ̀ bí Ìyábọ̀ Òjó ṣe lérí tó yarí. Ó sọ débi pé tí Bàbá Ìjẹ̀ṣà bá fi ní lọ sẹ́wọ̀n, òun ó yà ta ilé òun. Wọ́n níbi tí ọ̀rọ̀ justice wá dé dúró sí, wọ́n ní ìjà mọ̀ pé bí ọ̀rọ̀ yẹn ṣe ń lójútùú, wọ́n ní Ìyábọ̀ Òjó lòun ò ní gbà ipe ti Wùmí òun ló gbọ́dọ̀ borí ti everybody. Èmi ò gbàgbọ́ pé ó yẹ kí Ìyábọ̀ Òjó lè ṣe bẹ́ẹ̀ o. Mi ì gbàgbọ́ pé ó yẹ kí Ìyábọ̀ Òjó tún lè máa ṣerú nǹkan yẹn, torí pé ọ̀rọ̀ ikú Mohbad yẹn ó hàn sí gbogbo èèyàn, tí gbogbo èèyàn dẹ̀ rí wípé ìyànjẹ ní nǹkan tó fẹ́ wáyé fún ìdílé Alọ́ba. Wọ́n wá ní bá a ṣe ń súnmọ́ justice táwọn èèyàn ń jubilate pé ojú àṣebí máa jáde, wọ́n ní ṣe ní Ìyábọ̀ Òjó sọ pé òun ò ní gbà, tí Wùmí ló gbọ́dọ̀ borí tẹ́ everybody. Bí mo ṣe gbọ́rọ̀ yẹn, mo ní ní ti tèmi o, èmi ò gbàgbọ́ bó yẹ kí Ìyábọ̀ Òjó tún lè ṣe bẹ́ẹ̀. Ẹ wọ́n ní tí bá wá ní kò lè ṣe bẹ́ẹ̀, tó bá kọ́ wá jẹ́ pé ó ṣe ń kọ́.
Ó ṣe ń kọ́.
Ẹ mo níbi tọ́rọ̀ tí máa wá di nǹkan tá a máa gbé wá sórí ètò nìyẹn, ìpè ká nà sórí atẹ́gùn káwọn èèyàn jẹ́ kí á sọ̀rọ̀ nípa ẹ̀. Ìdí tí mo ṣe ní ká kọ́kọ́ mú yẹn wá lábala kọ́kọ́ lórí ètò. Ojú wo lẹ fi wò ó? Tó bá jẹ́ wípé lóòótọ́ ni, ẹ má gbàgbé bá a ṣe máa ń sọ̀rọ̀ wa, tó bá jẹ́ pé lóòótọ́ ni Ìyábọ̀ Òjó ń lérí pé òun ò ní jẹ́ kí justice ò fojú hàn, ìpè tí Wùmí ló gbọ́dọ̀ borí gbogbo àwa tá à ń béèrè pé àfẹ̀mọ́kú tó pa Mohbad, ẹ dákun, ìlú wo la ló sì gbẹ̀dúrú nǹkan báyìí? Ẹni gbọ́dọ̀ ńlá ni.
Aláàjì, ẹ ṣe ẹ̀ẹ́dẹ̀kú akú gbogbo rògbòdìyàn.
Àwa nìyẹn.
Ṣe rí àwọn èèyàn wọ̀nyí, tá bá ní ká wò ó dáadáa, eléṣù èèyàn ni wọ́n. Eléṣù èèyàn ni wọ́n. Ẹ dẹ̀ mọ̀ pé eléṣù èèyàn, torí kí n tó wọnú yẹn, ìdí tí mo fi pè wọ́n léléṣù èèyàn ni wípé.
Grandma àfin, mọ́mí wa grandma àfin ti wọlé, ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀kí Mrs Títílayọ̀ láti Àkúrẹ́ wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀, màmá.
Ọmọ jagun láti Libya, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò.
Alájì, ìdí tí mo fi pè léléṣù èèyàn ni pé tí mo fi pè Ìyábọ̀ ní àwọn èèyàn yẹn.
Tẹ́ ẹ fi kó papọ̀ pé àwọn èèyàn yẹn.
Tí mo kó. Léléṣù èèyàn ni wípé àmọ́ nǹkan tó fẹ́ gangan. Tá bá dẹ̀ ní ká wò dáadáa, a ti wà lẹ́nu kínní, ó ti lọ bí ọdún kan, ó ti lé lọ́dún kan, torí ó ti lé báyìí. Ká wá wò dáadáa, kí ni nǹkan táwọn gangan fẹ́?
Ìtàwọn gangan fẹ́.
Ní táwọn fọ̀ngàn fẹ́. Àwa tá à ń gbé justice dání.
Aláwọn sọ pé justice gan làwọn gbé dání.
Ẹ ibẹ̀ náà mò ń lọ, Aláàjì. Ìyẹn gangan la àwa mọ tí wọ́n fẹ́. Àwa tá a gbé justice dání.
Wọ́n ní anti justice làwa.
Ọ̀nà anti justice ni wa.
Wọ́n láwọn gangan làwọn gbé justice dání.
Justice kí ṣẹ́rẹ́ àwa tá a gbé justice gangan dání, àmọ́ ń tọ́ fẹ́.
Ṣe é pé ẹ̀ ń bá ti ya wèrè, tó bá ń wo ẹni tó normal, á máa rẹ ẹni tó normal bí wèrè.
Bí wèrè.
Àwọn believe pan gangan làwọn ń béèrè fún justice.
Justice.
Àwa náà rí bí anti justice.
Ibẹ̀ ni mo wá ń wù lọ pé kí ni n tó fẹ́ gangan.
Ìtọ́fẹ́ náà ni pé, ìtọ́fẹ́ ni pé ká má sọ̀rọ̀ mọ́.
Eléṣù èèyàn ni wọ́n. N tó fẹ́ ni pé ká má sọ̀rọ̀ mọ́. Kò wá lè possible.
Tàbí ká máa sọ Tàbí ká máa sọrú nǹkan táwọn bá ń sọ.
Kò wá lè possible. A lè jọ sùn ká kọrí síbì kan náà. Ọkọ àtìyàwó nìkan mú even gan inú máa ń bí ọkọ àtìyàwó gbà mí wá ní ìwọ kọrí síbẹ̀.
Ẹlòmíì ọkọ orí, ẹlòmíì ọkọ ẹsẹ̀, ẹlòmíì àfọ, ẹlòmíì palẹ̀ nù ńgbà
Bẹ́ẹ̀ ni. So ẹ lè expect pé ẹjọ́ wótòwòtò tẹ̀yìn ń rò làwa náà máa bá yín rò. Àwọn ẹjọ́ rádaràda tẹ̀yìn ń rò làwa náà máa bá yín rò. Àwa ibi tí làákàyè ti wá dẹ̀ tó tún jẹ́ wípé ó wà ibi tó háìdé, ibi táwa ronú, because àwọn ò ń ronú pé àwọn ò ń ronú ìsìn, à ń ronú ọ̀la. Àwa ń ronú next year lẹ́ni. Toró ti ju wípé kákọ̀ máa ronú ọ̀la, àbọ̀túnla.
Àbọ̀túnla, àbóṣù kan.
Àbóṣù kan. Àwa ń ronú next year lẹ́ni.
Gbogbo ẹ̀ ti súnmọ́. Láti next year lọ sókè.
Àwọn people yìí dẹ̀ kẹ̀rí ntọ́ gbé dání gangan, wọ́n wà confused. Confusion lọ gbé dání. Alájẹ, ẹ jẹ́ kí n sọ confam fún yín, confusion lọ gbé dání.
Pé n tán ṣe gan òye wọn nìyẹn.
Ntọ́ ṣe òye ara wọn, ntọ́ wá gbé dání, alájẹ, ó dàbí kẹ́yìn máa mu ẹni ẹ fẹ́ràn Lipton. Fi bẹ́ẹ̀.
Torí máa korò àfi tí ẹ bá fi ṣúgà sí.
Ẹ fi ṣúgà sí, but even gan Milo àpolówó product yìí o, àbí Bournvita.
Ẹ tí ọba sì mọ̀ bọ̀ rà ọlọ́mọ bọ̀ rà.
Wọ́n máa bá wọn rà.
Ìyẹn kankan lára tiwa.
Tẹ bá ti gbé e báyìí, tẹ wọ́n ẹnu gan kòkòrò lẹ́nu.
Ẹ pé Lipton yàtọ̀ sí Milo.
Ẹ ò náà mo ń sọ.
Láì fi ṣúgà sí, ẹ pé Milo dùn.
Alájì. Ẹ̀yin gbé Milo tí yín dání, ẹ̀ ń mú lọ. Èmi gbé Lipton tèmi.
Tẹ́yìn like. Torí ẹlòmíà ní òun like kan tó dùn.
Ẹ mọ̀ pé Nínú òrùn yìí.
Ètò korò gangan ló fẹ́.
Alájí, nínú òrùn burúkú gan mo ń mú Lipton. Pálí kò wọ́n lé mi. Ó ti yé yín kí n wá ní Alájì, ẹ kí lẹ̀ mú yẹn, kí wá ní Milo lẹ̀ mú o, kí wá mú Milo, kí wá mú Lipton tèmi, kí n da sínú Milo yín. Ẹ wọ́n pé mo ti da confusion sínú kínní.
Torí ní tiẹ̀ ní mo ta fẹ́ ṣe mọ́. Nígbà báyà gan máa jẹ yí dànù.
Ẹ máa yí dànù ni. So ibẹ̀ yẹn sẹ́rí illustration tí mo mú lẹ́ǹsìn gangan ní nǹkan táwọn ń ṣe. Wọ́n gbé confusion yẹn dání báyìí. Àwa tá a gbé nǹkan gidi dání, wọ́n wá fẹ́ mú confusion yẹn, wọ́n fẹ́ dà á.
Bí gbèyàn fẹ́ da òkúta sínú ráìsì ni.
Thank you.
Gbogbo ẹ̀ ti máa.
A ti máa yí pọ̀. Ẹ wá ní choice than láti dànù. Meanwhile, n táwọn náà ṣe ni pé táwọn bá ti da confusion yẹn lẹ̀, kálukú ní choice láti ṣe kíni, láti mẹ́nu kó lórí ọ̀rọ̀ yẹn. Òun ni mo ṣe sọ pé confusion ni wọ́n bọ́ ṣe wọ̀nyí, wọ́n mọ nǹkan tó fẹ́. Torí tó bá jẹ́ pé wọ́n mọ nǹkan tó fẹ́ ni, àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kí ni wọ́n ń bá wa jà sí, kí ni wọ́n ń jà sí?
Ọ̀rọ̀ Naira Marley àti Sam Larry.
Thank you. Àwọn náà dẹ̀ dúró lórí pé justice for Nígbà yẹn.
Mohbad nígbà yẹn. Bẹ̀tìmídé lè tán rí pé kò ń ṣe bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ gbà lọ mọ́, ó kàn ní wẹ́lò.
Ó dẹ̀ di wẹ́lò.
Iṣẹ́ rílé ayé gan fọ́ ní ṣá.
Òun ni mo ṣe sọ pé wọ́n gbé confusion dání fún àwa tí ó jẹ́ wípé àwa ti rí sàkún ṣe rí pé gbogbo ìgbà táwọn sọ pé Naira Marley ni Sam Larry ni, à ń jẹ́ kẹ́ mọ̀ wípé wọn ò tí ì fìdí ẹ̀ múlẹ̀.
Pé 50-50 láṣẹ wá o.
A dẹ̀ lè sọ.
Bẹ́ẹ̀ ni, ayé ìgbà yẹn gan lọ́rọ̀ 50-50 yẹn wá rinlẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ ń jẹ́ kẹ́ máa mọ̀ wípé ìjìyà ń bẹ fún àwọn Naira Marley àti Sam Larry fún bullying.
Ìyẹn dá dúró. Ṣe àpẹẹrẹ tó bully ẹ̀ ti pé nǹkan ló pààyàn.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ ó ti bully ẹ̀, ṣùgbọ́n a padà kápẹ́ bọ́ ṣe bully rẹ̀ yẹn nìkan ni nǹkan tó fi lọ ronú tó wá kú.
Tó wá sokùn.
Àbí bóyá lọ bẹ́ sómi.
Ó bẹ́ odò.
Àní pé bully wọn ló sá fún.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ tó bá fi di pé ẹnìkan ló lọ́wọ́, bóyá ó fi nǹkan gbà bó fi nǹkan gún tó fi wá mójú rẹ̀ tó dẹ̀ fi kú, definitely àwọn oníbully tí wọ́n dá dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹni tó fọ́ pa náà làwọn èèyàn mọ̀ lé káàkiri.
Alájì, Ìyábọ̀ Òjó ò mọ nǹkan tó fẹ́.
Wọ́n nítorí ó lérí gbà tí bàbá Ìjẹ̀ṣà náà.
Ó lè lérí nípa ti bàbá Ìjẹ̀ṣà, àmọ́ case bàbá Ìjẹ̀ṣà yàtọ̀ sílé case bàbá Ìjẹ̀ṣà. Èmi àti yóò sí ń bẹ̀. Àwọn evidence tó jáde lóòótọ́, wọ́n ní wọ́n edit ẹ ní o, wọ́n ṣe gbá ní o, wọ́n ṣàwo ní o, but n tó wà ń bẹ̀, àwo ò mọ̀. Àwọn èèyàn dẹ̀ fojú rí wípé ó lọ́wọ́ kan agbára nínú, ó dẹ̀ tún lọ́wọ́ kan pé bóyá wọ́n ṣe àbí wọn ò ṣe, ó lọ́wọ́ yẹn nínú, kò jẹ́ káwọn èèyàn lè jáde tán.
Ok.
Ṣebí lọ́rọ̀ rẹ̀ yìí ni àwọn àṣírí kọ̀ọ̀kan náà tún jáde lórí tà jáde lórí ẹ̀.
Tó bẹ̀rẹ̀ sí ní tó létà jáde lórí ẹ̀.
Tari pé o ò fẹ́ mi, o ò bá mi sùn, o ò ṣe kinní kan, o ò fẹ́ tèmi, o ò gbà tèmi, gbogbo yẹn.
Ó jáde. Ó ga.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tọ́lọ́run bá ìyẹn dé.
Ó ga, ó ga, ó ga.
Àmẹ́lẹ̀ yìí, èmi àti yín jọ fojú rí ni, a fi ọpọlọ wa fi ro ení, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún. A wò wípé nígbà tó kọ́kọ́ jáde, tó bẹ̀rẹ̀ sí ní pariwo, tí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní kígbe,
Bẹ́ẹ̀ni.
àwọn èèyàn ọlọ́pọlọ jáde, wọ́n ní ibi tẹ́ ń pariwo lọ yìí kọ́ ló yẹ kẹ́ ẹ máa wò. Ẹ ṣe jẹ́ ká wò ó báyìí, ẹ ṣe jẹ́ ká wò ó báyìí, ẹ ṣe jẹ́ ká wò ó. Àwa wá ń wò ó wípé
Àwa tiẹ̀ ráwọn ẹbí aláìdáa.
Bẹ́ẹ̀ ni.
Ṣe pé ariwo tán pa la tẹ̀lé. Pé a dẹ̀ rí fídíò lóòótọ́ níbi táwọn ti ń búlì, bẹ̀tẹ̀ àwọn ò pa.
Bẹ́ẹ̀ ni. Lóòótọ́. Bẹ́ẹ̀ ni. Ẹ̀hẹ̀. Nígbà táwa náà wá jókòó, táwa wò pé àhàhà, tó bá ń sọ pé ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ṣé ká wá jọ mórí lébì kan náà ni ẹ̀yin ẹgbà straight, kémi gba kọ́nà. Nígbà táwa náà dẹ̀ tanná wo gbogbo ẹ̀, a rí wípé ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ fi èèyàn kan, wọ́n fẹ́ fi rúgbó ni. Àwa wò pé ok, fine, tó bá jẹ́ pé wọ́n fẹ́ fi èèyàn rúgbó ni, kí ni ìdí tó fẹ́ fi èèyàn rú, kí ni ìdí tí wọ́n ṣe fẹ́ fi àwọn èèyàn rúgbó lọ? Aláàjì, Ọlọ́run gan ló yọ wá. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fi àwọn ọlọ́pọlọ èèyàn jíǹkì wa lórí ìkànnì yìí, QH Radio.
Ó fa àwọn èèyàn jíǹkì wa.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn ọlọ́pọlọ, kì í ṣe àwọn èèyàn lásán.
Kò tó wá ṣèyàn lásán, tó wá já àwọn èèyàn tó lọ́n fún ní ọpọlọ.
Kì í tó wá ṣèyàn lásán. Tọ́lọ́run fún ní mọ̀ àtòye, tọ́mọ̀rọ̀, wọ́n mọ̀rọ̀ gbọ́, wọ́n mọ ọ̀rọ̀ sọ, wọ́n dẹ̀ mọ àgbékalẹ̀ ọ̀rọ̀.
Sọ.
Ṣẹ́rí Aláàjì, àwọn èèyàn wa yìí, mo ti notice nǹkan kan lára wọn. Tá a bá gbé nǹkan kan wá,
Ok.
wọ́n á kọ́kọ́ farabalẹ̀ digest ẹ̀.
Wọ́n á gbọ́ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń bà bọ̀.
Bẹ́ẹ̀ ṣe ń bà bọ̀.
Bẹ́ẹ̀ ṣe ń bà bọ̀.
Lẹ́yìn ìgbà tó bá gbọ́ tán, tá a bá aṣojú èpò lẹ̀, wọ́n á wá pè wọ́n á wá jẹ́ ká máa mọ̀ pé báyìí ni, báyìí ni. Ṣé ẹnjìnìà Akíọ́lá la máa ní pé afẹ́ da ojú ọ̀rọ̀ rú fún wọn?
Bàbá ò ní gbà.
Àbí ṣé grandma láti UK ni? Ai, grandma láti UK, grandma láti America, àbí gbogbo grandma tó ṣẹ́kù, àbí gbogbo bí ìyálóde.
Àti gbogbo girama tó ṣẹ́kù. Àbí gbogbo àwọn olóyè bí ìyálóde. Àbọ̀ yèyé oge.
Ọjọ́ kan tiẹ̀ wà mí báyìí tí mo sọ fún wọn tí mo ní ìyálóde ọlọ́mọdé ń ṣẹ̀yìn wọn ní kí ló dé díje bàtẹ́ ẹ̀ lè ṣe.
Àbọ̀ yèyé oge.
Mo ní à èèyàn gbọ́dọ̀ ṣẹ́rú yín.
Àbí ìgbà tí yẹn ṣe lọ́ọ̀ ni. Torí wọn ò fún yín plan A and B.
Wọ́n á fún yín ni. Tẹ́ bá tún jẹ́ pé èèyàn ò tún wọ́ọ̀kì, wọ́n á tún bá yín wọ́ọ̀kì plan C jáde pé okay, fine, tẹ́ bá lẹ́ẹ̀ lè gbégbá bí ẹ tún gbégbá bí. Alájì, àwọn èèyàn tá a ní lórí ìkànnì yìí, àwọn èèyàn dáadáa ni.
Akí mọ́mí wa Chief Mrs Harrison Ọbáfẹ́mi, tí wọ́n jẹ́ pé wọ́n ti wá gba oyè yèyé mòfin QH Radio yányán.
Ọbáfẹ́mi yèyé mòfin. Ẹ gbọ́, sẹ́rí Alájì, sẹ́rí ó ṣe jásìkò yìí lọ́wọ́ lé wa nígbà tó ti gbọ́ Chief Mrs.
Adébọ́lá Harrison Ọbáfẹ́mi.
Adébọ́lá Harrison Ọbáfẹ́ ẹ̀rí nǹkan.
Kí ló dé tẹ̀ tilẹ̀kùn dé? Ó ṣe jásìkò ilẹ̀ wọlé wa látàárọ̀ tàbí sọ̀rọ̀ wọn ò wọlé.
Yèyé mòfin ẹ mọ́dà àti àdùfẹ́ lọ.
Mo ń dáwọn èèyàn lóhùn ta ni.
Alájì, ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tó jẹ́ wípé ó fẹ́ ṣe kínní tó jẹ́ pé kò wà clear. Tá bá wò dáadáa, wọ́n ní pé Ìyábọ̀ Òjó ó wà nínú ilé yẹn.
Inú ọ̀rọ̀ tó náà dẹ̀ sọ, ó fẹ́ jọ bẹ́ẹ̀.
Ó fẹ́ jọ bẹ́ẹ̀.
Toró náà sọ pé inú ilé Mohbad kú sí kankan. Ẹni tí ò bá sí mbẹ́ ò ní fẹ́ sọ pé
Ní nǹkan kan kò ní fẹ́ sọ. Meanwhile, ìgbà tọ́rọ̀ dẹ̀ jáde, Ìgbà tí ọ̀rọ̀ kọ́kọ́ jáde, a gbọ́n pé Ìyábọ̀ Òjó wà nínú ilé yẹn.
Ṣe ìpínlẹ̀ Naira Marley tiẹ̀ ló ń sọ, ló ń dákọ̀ ńgbà yẹn.
A gbọ́ nínú ilé onílé o, ìwọ ló ń ṣe Indomie. Nígbà tó máa ka ọ̀rọ̀ jáde, wọ́n ní Cynthia ló ń ṣe Indomie, meanwhile ìwọ dẹ̀ ló ń ṣe. And another thing too, definitely ó wà nínú ilé ńgbà tí gbogbo kinní yẹn ṣẹlẹ̀. Àwọn ọlọ́pàá wa ń tọ́ ń dúró dè mí ò tí ì mọ̀.
A kí Evangelist Stephen káàbọ̀ láti UK, ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀kí àǹtí Mariam káàbọ̀ láti orílẹ̀-èdè Egypt. Mrs Iyabode láti Manchester, ẹ káàbọ̀ sórí ètò wọn.
Àwa realize wípé okay, fine, ọ̀rọ̀ tiẹ̀ ọ̀rọ̀ àbọ̀ abáni, àmọ́ àwọn tó ṣojú wọn tí wọn ò sọ̀rọ̀ jáde,
tó jẹ́ pé ó ṣojú wọn báyìí,
ó ṣojú wọn kòrókòrò, wọn ò sọ̀rọ̀ jáde. Ó wá necessary fún Ìyábọ̀ Òjó láti fẹ́ defend Cynthia lórí ọ̀rọ̀ tẹ̀lẹ̀ gbé wá yìí. 50-50 lẹ́ni ká fojú ẹ̀ wò.
50-50 ni o, because wọ́n ní Ìyábọ̀ Òjó bó ṣe ń sọ kiri ni pé òun ò ní gbà kí justice fojú wọn, ṣùgbọ́n látàrí pé ó lè sọ bẹ́ẹ̀, ó lè má sọ bẹ́ẹ̀, ó lè sọ bẹ́ẹ̀, but tí bàbá Ìjẹ̀ṣà tó ṣe yẹn, ojú ẹ̀ náà wàá fẹ́ máa fi wò pé.
Alájì, èmi máa fún lọ́dọ̀ tèmi, èmi máa fún ní Bẹ́ẹ̀ ni. Alájì, èmi á fún ní 70-30. Ó possible kò ṣe. Lọ́dọ̀ tèmi.
Pẹ̀lú lọ́dọ̀ tí yín lè sọ ẹ̀.
Lọ́dọ̀ tèmi, pẹ̀lú gbogbo àwọn nǹkan tá a ti rí. Alájì, tá a bá fa gbùrùgbùrù máa fa gbó o.
Gbùrù àfagbó.
Tí ó bá lóun fẹ́ fọwọ́ ká tó kí tẹ̀ ní reason tó fi lóun máa defend ẹ̀ náà, tó bá lóun fẹ́ fọwọ́ ká, lóun fẹ́ máa wò ó, òun fẹ́ gbénú kóun fẹ́ máa wo ibi tọ́rọ̀ ìfẹ́ já sí, tí ó fẹ́ defend Wùnmí, Wùnmí máa sọ̀rọ̀. Alájì, ibẹ̀ yẹn ni Wùnmí á ti sọ ohun tó ń ṣe nínú ilé nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Tí ó bá ní òun ò tún ní defend Wùnmí, ní pé òun kàn fẹ́ máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ ni, orúkọ ẹ̀ máa bàjẹ́. Ìtura ẹ̀ ló ṣe ń ṣẹ́rí. Tó bá lóun máa ta tán síbẹ̀, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ fún un, toró mọ̀ pé tí wọ́n bá fi lè ń fa gbogbo ẹ̀ lọ, ó máa taba òun. Òun ni bó ṣe sọ fún yín wípé confusion ló gbé dání bó ṣe wà yẹn. Ó ń wábi tó jẹ́ pé ó máa dá sí, tó dẹ̀ yẹ pé ó máa fa, tó yẹ pé ó máa fa wípé wọn ò mọ, wọn ò ní rójútu ọ̀rọ̀ yìí, torí wípé ọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ tiẹ̀ gan wà nú ẹ̀, orúkọ tiẹ̀ wà nú ẹ̀, tọ́dẹ̀ máa dá orúkọ ẹ̀. Ó wá ń wá ways and means tó máa fi defend Wùnmí, tí wọn ò ní fi jẹ́ kí jẹ́ pé Wùnmí sọ̀rọ̀, torúkọ tiẹ̀ máa fi jáde. Orúkọ Ìyábọ̀ Òjó, wọ́n máa dá orúkọ ẹ̀. Nítorí try láti cover up nìyẹn, Alhaji.
Pé tí ọ̀rọ̀ bá lọ síwájú, ó lè padà kó kan òun.
Ó máa bẹ́ẹ̀ ni, kàkà kó wá kan òun yẹn, òun máa yá defend Wùnmí.
Sódà ọ̀rọ̀ òfin ní jáde wá kan òun tó bá yá.
Kan òun.
Ok.
Òun ló ṣe ní agbépo lájà.
Agbépo lọ́jà.
Ṣé lájà ni àbí lájà?
Agbépo lọ́jà ọjà bí ẹni tó gbà lọ́wọ́ ẹ̀.
Agbépo lọ́jà ọjà.
Àwọn kan náà gbépo.
Àbí
Àwọn ò gbépo.
Ọ̀rọ̀ wọn ti ń sú mi bọ̀ nígbà tó jẹ́ pé àwọn náà ló mọ̀ nǹkan.
Ẹni tó bá gbé wọ́n lè má pa ẹni tó bá lọ́wọ́ ẹ̀ gangan, tó gbà lọ́wọ́ ẹ̀ yẹn gangan ló lè. Torí ọmọ máa jẹ́ kó yẹ yín pé sáwọ́ mi lẹ ti bá yín.
So ọ̀rọ̀ yẹn ló máa di wípé ẹ ṣé mi, èmi kọ́ ni mò ń ṣe, ìyá àṣàlẹ̀ mi rèé. Aláàjì, sẹ́mo pé tó bá mú olè léni léni, tó bá mú olè léni, wọ́n á ní ta ló rún ẹ.
Bẹ́ẹ̀ ni tó bá
Mo dẹ̀ máa ń inú tiẹ̀ máa ń bí mi fún àwọn question yẹn pé kí ló yẹ tẹ̀ ń béèrè ta ló rún.
Ẹ̀ ń tán kọ́ńkà tó ṣe náà, ìka mẹ́nu tiẹ̀ náà ni.
Ẹ má wulẹ̀ béèrè pé ta ló rán. Ẹ jẹ́ àkọ́kọ́ lù ká kọ́kọ́ bá yẹ ẹ̀jẹ̀ náà fún rẹ̀ ló máa jẹ́wọ́. Ẹ má béèrè lọ́wọ́ ẹ pé ta ló rán, kò nídìí. Fún rẹ̀ ló tí ọwọ́ lúlù bá bá gidi, fún rẹ̀ ló máa sọ pé èèyàn báyìí ló rán mi. Òun ní ọ̀rọ̀ Cynthia yìí tó jẹ́ Wùnmí.
Tó Ẹ̀yìn yẹn wa, iléeṣẹ́ Kibla Time, apá abẹ́lá máa gbà wọlé síbi tá a ti máa ṣojú òpó sílẹ̀. Ìtàn ṣe iléeṣẹ́ Kibla Time náà ni pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sórílẹ̀-èdè Saudi Arabia.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe umura àbẹ́yìn tẹ́ fẹ́ ṣe hajj, bóyá umura December, umura inú àwẹ̀ tàbí hajj ọdún 2025, ṣe fẹ́ rán yẹn lórí abẹ́fẹ́ lọ fúnra yín, ẹ tètè mọ̀ pé wọ́n lè ṣe Kiblatain International Hajj and Umura Travel. Àǹfààní ẹ̀yin tẹ́ bá tètè pé tẹ́ forúkọ lẹ̀, wọn ní gba owó pé forúkọ sílẹ̀, ṣùgbọ́n tó bá dìgbà tẹ́ bá fẹ́ máa sanwó, owó tẹ́yìn máa san máa kéré síta àwọn tó bá wà ní time tó jẹ́ létà wa. Ẹ já gbọ́ pẹ̀lú wọn, à ń bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kiblatain, kẹ́yìn náà lè tètè pé wọ́n, bóyá ẹ fẹ́ rán yàn lọ ní àbẹ́yìn lẹ fẹ́ lọ fúnra ara yín. Ẹ bá wọn sọ̀rọ̀ nípa next umrah and hajj. +1, nọ́mbà wọn nìyẹn o, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbẹ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́jú lólùfẹ́ wa. Ẹ tó díje bàbá.
Bàbá.
Ẹ̀yin aráalé, a ti ṣí ojú òpó lẹ̀ bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. A ti ṣí ojú òpó lẹ̀ bá ẹ bá wa dá sí i. Ìyábọ̀ Òjó ni wọ́n lólóhùn ò ní gbà kí ìdájọ́ òdòdó fojú hàn. Ọ̀dọ́ àwa ò believe pé ẹ kó ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n ní tó ń lọ nìyẹn pé ká dẹ̀ jẹ́ kí gbogbo èèyàn mọ̀, ká lè sọ̀rọ̀ nípa ẹ̀ lórí rédíò wa. A jẹ́ pé ìta gbé wa sórí ètò òun náà nìyẹn. Ẹ máa bọ́rọ̀ ìbò díje bá fi jẹ́.
Alhaji, nígbà tí bí mo yẹn sọ̀rọ̀ lọ́lẹ́kan, nígbà táwọn ọlọ́pàá wá kàn sí tí wọ́n ò mú Wùnmí, ó di dandan kó jẹ́ wípé wọ́n máa defend ẹ, Ìyábọ̀ Òjó máa defend ẹ. A dẹ̀ ti ń rí pé ọwọ́ agbára ti wà nú ẹ̀, tá dẹ̀ ní alágbára yìí yàtọ̀ sáwọn tí Wùnmí mọ̀ díẹ̀díẹ̀.
Yàtọ̀ sáwọn tó mọ̀ díẹ̀ díẹ̀.
Yàtọ̀ sáwọn tí Wùnmí mọ̀ díẹ̀díẹ̀.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Ah, first caller.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Mo jáyé o, ìtẹ̀síwájú aláàjì mi, àwa nìyẹn o.
Bàbá.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, bàbá.
Ìjọba dé.
Àwa nìyẹn, bàbá.
Mo kí ẹ, ẹ kú ètò, ẹ kú àfọmọ ènìyàn ṣe.
Yes sir.
Ẹ rọra, mo kí yí o. Àti wà àdúgbò akéwì nǹkan.
Wọ́n wà ńbẹ̀, wọ́n ń gbọ́ yín, bàbá.
Dáadáa ni sà.
Dá o, Aláàjì, ẹ kú yànjú náà, ẹ kú àfọmọ ènìyàn ṣe, mo kí gbogbo yín o.
Yes, sir.
Ma.
Please, nínú fídíò bẹ́ẹ̀, ẹ bá mi kí wọn.
Wọ́n á gbọ́ sir.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yes sir, adúpẹ́ sir.
Èyí tẹ́ ẹ gbé wá, ẹni pé Ìyábọ̀ Òjó ní bóun ò ní ṣe kíni.
Ó lóun ò ní, ó lóun máa fi gbogbo nǹkan tóun bá ní, òun máa fi defend Wùnmí.
Bí ògo bá ń jẹ́ ti Ọlọ́run, kò tiẹ̀ sí ohun tó tẹ̀ bẹ́ẹ̀ sì sọ̀bọ̀ Ọlọ́run. Kò sí ọwọ́ ọmọ ẹ̀dá dámọ̀ tó ka wípé kí Ọlọ́run kó má ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run máa ṣiṣẹ́ láti yọrí.
Àmín.
Kó bá jẹ́ ti Ọlọ́run pẹ̀lú gbàgbọ́ mi, ó ṣe rọ̀ mọ́ tó. Mohbad máa rí justice. Ìyábọ̀ Òjó ni kò ní wà lórí ilẹ̀ alàyè. Wọ́n á ti fi iyẹ̀pẹ̀, wọ́n á ti fi ṣe aṣọ bora fún un. Wùmí wọn kò ní ṣojú Wùmí, Wùmí á ti kú. Wọ́n á ti fi iyẹ̀pẹ̀, wọ́n á ti fi ṣe aṣọ bora fún un.
Ìyábọ̀ Òjó kò ní sí lórí ilẹ̀ alàyè. Ìkọ̀kọ̀ nínú ọmọ tó bí kò ní sí lórí ilẹ̀ alàyè. Mi ì tí ì jẹun ata láti àárọ̀ lẹ́nìí.
Ẹ̀ ń gbàwé ni bàbá.
Sí Wednesday tàbí Monday, láti Monday sí Wednesday tàbí Monday sí Thursday nígbà míì. Mo máa ń ní àwẹ̀ àti àdúrà. Ó lè fi sí. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ìgbàdé ti wà lórí program yẹn, mo ti fi ìṣẹ́jú 5, ìṣẹ́jú 15 ni mo ti fi jókòó sí Ọlọ́run lọ́rùn.
Ọlọ́run á gbà á.
Ohun tí mo fẹ́ sọ fún Ìyábọ̀ Òjó àti Wùmí. Ìyábọ̀ Òjó ò ní wà lórí ilẹ̀ alàyè tá a máa fi gba justice. Tí mo sọ kó tó kú, Ìyábọ̀ Òjó kó tó kú, Ọlọ́run àti bà ẹ́ nínú jẹ́. Á ti fi ọmọ bíbí ẹ̀ kan, á ti fẹ́. Nítorí Wùmí tó ṣe ní pé kò ń ṣe ojú ayé ẹ ní Mohbad ṣe máa rí justice, ìwọ àti Wùmí yẹn ẹ ti fi yẹ̀pẹ̀, ẹ ti fi ṣe aṣọ bora. Nítorí ẹni tí ìgbésí ayé ẹ ti bàjẹ́ nìyẹn, òun wá ẹni kúnra.
Bẹ́ẹ̀ ni.
Ìgbésí ayé ẹ ti bàjẹ́, Ìyábọ̀ Òjó, ìgbésí ayé ẹ ti bàjẹ́, òun wá ń wá ẹni kúnra. Torí ẹni tó ń wá kúnra ẹ kò ń ṣe nínú justice for Mohbad ló ti máa rẹ́ni kúnra. Ìwọ àtàwọn olórí burúkú ẹgbẹ́ ẹ, ẹ̀yin lẹ́jọ́ wà ní kánkọ́ọ̀sì yìí kí Mohbad kó má rí justice, ṣùgbọ́n irọ́ ni, nígbà Ọlọ́run jù yín lọ, Mohbad máa rí justice.
Lágbára Ọlọ́run. Àmín.
Nǹkan kan ṣo tẹ́mi mọ̀ nìyẹn. Kí a rí ìgbésí ayé àwọn anti justice, ẹni bẹ́ẹ̀ mọ nǹkan tí wọ́n fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo alájọ mọ nǹkan tí wọ́n fẹ́. Kí a rí gbogbo nǹkan tí wọ́n fẹ́ ni wípé ó yẹ kí a ipe ká ti dákẹ́, ká má sọ̀rọ̀ nípa justice.
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni.
Sọ̀rọ̀ yẹn kó ti sọ. Ká má sọ̀rọ̀ nípa ìmọ̀ rárá, ara pa nǹkan tí wọ́n fẹ́ nìyẹn o. Nǹkan kejì tí wọ́n fẹ́ ni wípé bí ká tẹ̀ ní pé ok, kò sí anything pertain to justice for Mohbad mọ́. Ká wá bẹ̀rẹ̀ sí sọ irú ọ̀rọ̀ burúkú tí wọ́n sọ yẹn, ká kóra wa ká pẹ̀lú wọn. Nǹkan táwọn ń retí nìyẹn. Ṣùgbọ́n òjò máa pa bàtà, á pa jọ̀wọ̀jọ̀wọ̀ etí ẹ̀.
Lágbára Elédùmarè.
Òjò máa pa bàtà, á pa jọ̀wọ̀jọ̀wọ̀ etí ẹ̀ pẹ̀lú ẹ̀. Ìyábọ̀ Òjó ò ní ṣe rere lọ́sàn-án. Ìyábọ̀ jẹ́ kó yí ẹ, Ìyábọ̀ Òjó, alábòsí a máa lówó, alábòsí a máa bímọ, alábòsí a máa gbayì. Fọ́ àtúbọ̀tán alábòsí, ó máa ń burú ju táyà mọ́tò lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìgbẹ̀yìn ayé ẹ, Ìyábọ̀ Òjó, ìgbẹ̀yìn ayé ẹ, ó máa gbọ́ kùtùkùtù, á ju táyà tírélà lọ. Lọ́kọ̀ ìsílẹ̀ nítorí òun ṣèèyàn, òun ṣèèyàn rárá. Àwọn ìyá tó ń jẹ́jà fún nǹkan tẹ̀ nínú ẹgbẹ́ òṣèré, èpè náà fi ránṣẹ́ sí i. Àwọn ìyá kan àtọ́jẹ́ pé èpè náà fi ránṣẹ́ sí i, bẹ́ẹ̀ yé wò yẹn. Olórí burúkú. Irọ́ ló pa o, mọ́jàmú ló sọ o. Tí ó bá tiẹ̀ sọ gan sẹ̀ fún wọn lè gbé jáde. Ó sọ ni, ṣùgbọ́n bó ṣe rí ní ọkàn ẹ̀, bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe máa fi ìlọ́po mẹ́rin ẹ̀, á fi ṣe ẹgbàá fún wọn, á fi palẹ́kùn jayé. Nítorí ikú tó pa Mohbad títí di ọ̀sán yìí, Ìyábọ̀ Òjó ló fi kú pa Mohbad. Ìyábọ̀ Òjó ló gbé Mohbad lọ sí London o. Díje bàjẹ́ alájẹ.
Bàbá, à ń gbọ́ yín.
Ìyábọ̀ Òjó ló gbé Mohbad lọ sí London. Ọkọ Ìyábọ̀ Òjó ló dọ́gbọ́n interview Mohbad tí Mohbad fi gbé gbogbo àṣírí orí fóònù fún ọkọ Ìyábọ̀ Òjó. Ìgbà tí Ìyábọ̀ Òjó fi Mohbad lẹ̀ sínú yàrá tó fẹ́ sùn tọ̀, ló lọ bá yàwó ẹ̀, ló ṣí gbogbo àṣírí tí Mohbad sọ fún un, ló ṣí ilẹ̀ fún Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ní London sí ní Mohbad wà o. Ìyábọ̀ Òjó Ló fi pé Wùnmí wípé gbogbo nǹkan tó ń ṣe làṣírí ẹ̀fẹ́ níta pátápátá from A to Z. Ṣùgbọ́n tí ọmọ ìbá dé sílé, ó fẹ́ sá lọ sí Canada o. Mo fohun tó bá lè fìdè mọ́lẹ̀ ni kò fìdè mọ́lẹ̀. Ohun tó padà fọ àṣírí nìyẹn. Tí Wùnmí fi ń sọ fún Mohbad wípé ìwọ fẹ́ travel, ibo ni visa Liam wà?
Bẹ́ẹ̀ni.
Ṣé Mohbad ló ní Liam ni? Olórí burúkú, ọmọ àlè. Ah! Má dùn mí lọ́sàn-án yìí ò, Ọlọ́run. Dùn mí gan fún Mohbad. Fún Mohbad kó ti gbọ́, kó ti gbọ́, kó ti gbọ́ ìkìlọ̀ tó ń sọ fún wọn. Tí Prime Boy fi ọmọbìnrin yẹn lẹ̀, tí Mohbad gan kó ti gbọ́, kó ti fi Wùnmí lẹ̀. Ọmọ tí ìdílé wọn ò ní ṣe rere lọ́sàn-án yìí. Ikú ò ní tán nínú ìdílé àwọn Wùnmí. Igbó ò ní tán nínú ìdílé yìí. Nítorí ohun tó ní yín nìyẹn. Ó dùn mí fún Mohbad.
Bàbá.
Ọmọkùnrin para ẹ̀dá dùn pa.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ wo, irọ́ ní Ìyábọ̀ Òjó pa o. A máa rí justice yẹn.
Lágbára Ọlọ́run.
Òun ni kò fẹ́ kí justice yẹn kó ṣojú ẹ̀. Ọlọ́wọ́ adé ti fi kú pa á, á ti fi kú pa ọmọ ìbí méjì kan. Ó dá mi lójú. Nítorí àwọn ò wípé èèyàn ẹlẹ́ran ara jọ ni gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa ti ṣàbíamọ. Láti wò ní ìrọ̀. Tó ń sọ wá ní pé àwa èèyàn àárò títí òun mọ́ òun lára, àwa jáde tán fún gangan. A máa jáde tán fún gangan. Tó bá jẹ́ pé òun tó fẹ́ nìyẹn, mo sá máa padà ṣe fún un.
Lágbára Ọlọ́run. Ẹ ṣé gan sà.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé gan sà.
Ẹ máa fẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣe àdúpẹ́ sà.
Ẹ ṣé gan daddy. Ẹ ṣé gan sà. Yes sir.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́, tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Aki great grandma láti UK. Aki great grandma láti UK.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀ sórí ètò, màmá. Hello ma.
Àwọn ní Aláàjì.
Ẹ máa kú dédé àsìkò yìí mà.
Ẹ ṣe o, ẹ kú àtúntò o.
Àwa nìyẹn, mummy.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes ma.
Aláàjì nǹkan o?
Wọ́n wà bẹ́ẹ̀ wọn àlàáfíà lọ́wọ́ wà, bàbá.
Àlàáfíà ló wà mà.
Ok, wọ́n ti lọ ṣẹ́ mímú.
Bẹ́ẹ̀ ni.
Ok. Ẹ̀yin fún jọ̀wọ́.
Yes ma.
Ìbàdí àrùn. ọ̀kan láwọn olórí láàfin.
Yes ma. Èmi nìyẹn o.
Èjì wù mí.
Èmi nìyẹn o.
Ọ̀kan lọ́mọ.
Èmi nìyẹn o.
Alẹ́ máa dá wàhálà lẹ, mummy. Mummy, ẹ máa dá wàhálà, ẹ tẹ̀ ti dá wàhálà lẹ́lẹ̀ nà àwọn èèyàn láti ìgboro.
I love you, mommy.
Èyí tó ń bá yín pò báyìí, mummy. Ah,
I love you, mommy.
Ó dáa.
Àṣàkẹ́.
Àṣàkẹ́kọ̀ọ́.
Èmi nìyẹn o.
Àṣàkẹ́kọ̀ọ́ Ọlámídé ni.
Èmi nìyẹn o.
Mo gbọ́ girama lánàá, ṣe mo kọjá rẹ̀rìn.
Ah,
Girama.
Ah, orúkọ yìí tó ń tó gbogbo orúkọ yìí.
Girama, ẹ má bínú o, ẹ̀yin kan máa sanwó orúkọ fún wa o. Ẹ máa sanwó orúkọ. Tẹ́ bá sanwó orúkọ fún eyín fún jowó, ìbàdí àrùn, olórí láàfin, ọkọ láwọn, first lady.
Dandan ni kó san.
Tẹ́ bá ti sanwó fún wọn, ẹ̀hẹ̀mí ní máa kí wọn mọ́.
Èmi nìyẹn.
Ah,
Ẹ ṣé, God bless you. Mo kí gbogbo ilé. Ajibabs.
Yes ma.
Ẹ kí yín o. Ẹ ṣé.
Yes ma.
Kò ní rẹ̀ yìí lágbára Olúwa. Mo kí ẹnjìníà náà, ọlọ́wọ́ bọ́tìn. Ẹ ṣé o, ẹ bá wa ṣe bọ́tìn yẹn dáadáa ní èmi. Ó dúró dáadáa. Kó yá dúró bẹ́ẹ̀ yẹn ni o. Ẹ ṣé gan. Ṣe rí eléyìí tẹ́ gbé wá fún wa? Ṣe rí obìnrin tó dàbí efólo yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ó ti gbàgbé pé òun bímọ. Ó dẹ̀ ti gbàgbé pé òṣùwọ̀n tó bá fi wọ́n fọ́mọ ọlọ́mọ náà máa fi wọ́n fọ́mọ ẹ̀. Nǹkan tẹ́mi fẹ́ káwọn èèyàn ṣe ni pé kán jọ tọrọ lọ́hùn, kán bá wa wá orúkọ boyfriend Priscilla.
Boyfriend dání.
Priscilla.
Ẹ bá wa wá. Torí èmi léèyàn ní Zimbabwe. Màá ní kán bá wa ṣiṣẹ́ mi wá. Ṣé Zimbabwe lọmọ yẹn? Ọmọ bo níná?
Ah, ṣé Tanzania kọ́ ni àbí?
Ẹ ó dà pọ́ ní Tanzania.
Tanzania ni mà.
Òkè Tanzania. Ẹ jẹ́ bá wa wá Èèyàn tó bá mọ orúkọ tàgé wípé ilé tó wọ̀ ṣe o.
Bẹ́ẹ̀ ni mà. Pé kì í ṣe léere.
Sórí ìmọ́lẹ̀ tá à ń jà lọ́wọ́lọ́wọ́ fún sí i, pé bó ṣe ṣe ìmọ́lẹ̀ náà ṣe máa ṣe o, ó tètè fa etí ẹ̀. Kò tí ì rí ibi jókòó sí o, kò tí ì rí ibi tó ti fẹ́ fẹ́yàn. Tí a bá bẹ̀rẹ̀ sí ní ṣe yẹn, olórí kórí yẹn bí ẹja sáwà yẹn á sì tọ̀. Òun fẹ́ kíta yé ọmọ tiẹ̀ dá, ó fẹ́ ó ti bà ayé ọmọ kan jẹ́, ayé ọmọ tó dẹ̀ bàjẹ́ ẹ̀ ìyẹn máa gbẹ̀san. Á gbẹ̀san lórí Ìyábọ̀, á dẹ̀ gbẹ̀san lórí Priscilla, á dẹ̀ gbẹ̀san lórí ọmọ ọkùnrin. Gbogbo wọn pátá náà máa jìyà. Báìbù tèmi ń kà sọ, ó ní àwọn ìyá àti bàbá ló jèso, àwọn ọmọ lẹ́yìn kan. Ọ̀rọ̀ Olúwa kankan dẹ̀ ní ṣaláì má ṣe. Ó ní, "I honour my word than my name." Nǹkan tó sọ nìyẹn. Gbogbo nǹkan tá a bá mọ̀, ọ̀rọ̀ Ọlọ́run la máa fi bá Ìyábọ̀ jà, ọ̀rọ̀ Ọlọ́run la máa fi bá jà. Alágbàákò lobìnrin yẹn, ẹni tí èèyàn kì í jírí ni. Á dẹ̀ jẹ́ kóró, á jẹ́ ìkorò. Òun sọ wípé gbogbo nǹkan tóun bá nílò òun máa ṣe, pé àní rí justice, wípé ẹ̀yin àṣànà àpọ̀kọjáyé, àwọn tó ń dẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ légbodò káwọn lè fi gbé lé ayé. Nǹkan tó òun ni baba ńlá, òun ni chief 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 payọ̀payọ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ìmọ̀lẹ̀ Ìyábọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ mo ti sọ torí ọwọ́ ẹ boyfriend ẹ ló gbé wá sí tọ́ọ̀ tó wá ṣe ní UK.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ sì jẹ́ lówó. Ọmọ yẹn dẹ̀ open up. Ṣẹ́rí inú kan tọmọ yẹn fi bá wọn ṣe, inú kan tí ìmọ́lẹ̀ fi bá òun àtọkọ ẹ̀ ṣe tán wá dà á, inú kan yẹn kò ní jẹ́ kí Ìyábọ̀ kò ní peace of mind.
Àmín.
Ìyábọ̀ máa jẹ koro, ó dẹ̀ máa sunkún ọjọ́ alẹ́. Àwọn ọmọ tó dẹ̀ gbé dání yẹn kò kí ń ṣèpè. Bí wọ́n ṣe ṣe ìmọ́lẹ̀ tó fi dá bàbá ẹ̀ lóró, Priscilla àtẹ̀yí ọkùnrin yẹn wọ́n máa fi dá òun náà lóró nìyẹn. Kò ní rí ọmọ bu yẹ̀pẹ̀ sí lójú. Kóun kọ̀ǹtínì, kó kọ̀ǹtínì, ó fi fún òun lágbára, kò lágbára tọ́lọ́hùn. Tọ́lọ́hùn bá rẹ́dì láti gba ẹ̀mí Ìyábọ̀ tẹ́ ń pè ní Ìyábọ̀ yẹn, eléyìí ò kì í ṣe Ìyábọ̀, eléyìí ò kì í ṣe ẹ̀jẹ̀ bọ̀ ni, apààyàn bọ̀ ni. Tí Ọlọ́run bá rẹ́dì láti gba ẹ̀mí ẹ̀ lé nìyí, kò ná Ọlọ́run ní kankan láti gba ẹ̀mí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó lè kó má jì. Òun fi ìpínlẹ̀ òun lágbára, òun máa ń èèyàn, òun mọ sẹ́nitọ̀, òun lóògùn, òun ní gbogbo ẹjọ́ tọrọ lọ́hùn. Ta ni creator of oògùn?
Ọlọ́run ni.
Kò ń ṣe Allah ni?
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe Ọlọ́run ni?
Bẹ́ẹ̀ni.
Ọba ayérayé.
Bẹ́ẹ̀ni.
Ta ni creator of ẹ̀mí? Kì í ṣe Ọlọ́run ni? Òun ló ó breathe into our nose.
Bẹ́ẹ̀ni.
Tá a bá wá sùn àti di half dead. Tí Ìyábọ̀ bá sùn tó bá di half dead, tọ́lọ́ bá fẹ́ já ọkùnrin mi ẹ̀, kò sẹ́ni tó lè yí Ọlọ́run lọ́wọ́ wò.
Bẹ́ẹ̀ni.
Kò sí. Ó dẹ̀ ti ń lọ sí bèbè yẹn ń sìn. Ó fẹ́ díẹ̀ Ọlọ́run ni. Ẹ jẹ́ kó díẹ̀ Ọlọ́run. Á wá rí i pé Ọlọ́run lágbára jù lọ. Gbogbo àwọn nǹkan tó ń wò fún ẹ̀ ń dùn á di justice yẹn ní a máa rí justice yẹn. Kò ní kú, kò ní wọn, but iṣẹ́ rẹ̀ kò lè ẹ́fà ṣe rere mọ́ láyé yìí. Kò ní rọ́mọ sí. Gbogbo àwọn ọmọ tó kó dání yẹn, bọ́n ṣe pa ìmọ́lẹ̀ ní fọlọ́ṣun, bẹ́ẹ̀ náà ṣe máa pa àwọn ọmọ ẹ̀ ní fọlọ́ṣun.
Hello, ma. Bẹ́ẹ̀ni.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó.
Hello, sir. Mr. Ibro Malaika. Mr. Ibro Miami.
Fún yín, ọmọ Yẹmi.
Ọ̀túnba.
Sáfíà ni o.
Adúpẹ́ bàbá.
So lọ́wọ́ Jẹ̀bú.
Àwa nu.
Àǹtí Àdùfẹ́, sáfíà lẹ́wà o.
Àlàáfíà ni sà.
Àwa nìyẹn bàbá.
Wọ́n láǹtí Ìyábọ̀ ní gbogbo nǹkan tí àwọn bá ní làwọn ti fi máa dìbò mí.
Bẹ́ẹ̀ ni o, a máa fi support ẹ̀.
Mo mọ̀ Pé iṣẹ́ owó tó gbà yẹn, iṣẹ́ orí ẹ̀ ló máa kú sí. Àdàbí tó yẹ pé orí òótọ́ ló dúró sí. Tó bá yẹ pé orí òdodo ló dúró sí o, nǹkan ò ní ṣẹ̀mí ẹ̀. Tó bá yẹ pé orí òdodo ló dúró sí. Torí tó bá ti ẹni tó bá lọ máa fẹ́ máa defend irọ́ àbí nǹkan kan, ẹni tó ní ká má rí justice yẹn ni ò ní dìgbà náà o. Ó ní kò ní dìgbà náà. Ní tó bá wù kó ṣe. Bí ọ̀rọ̀ tí grandma UK sọ láìpẹ́ ẹ̀, wọ́n ní ọkọ ọmọ ẹ̀ yẹn, ẹ̀yẹn sì máa wò ó sì bá ẹ jẹ́ ká máa wo one year to come ní tó máa ṣẹlẹ̀ láàrin bọ̀bọ́ yẹn àti Priscilla àbí kí náà ń pè é.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, Priscilla àbí Priscilla.
Ẹ jẹ́ ká máa wò ó. Ọmọ yẹn wọn ò lè fẹ́ra, wọ́n kàn fi ṣe é ni. Tó bá yá ń sìn bá gbé jùlẹ̀ àtúnlọ gbẹ́ lómi. Bí ẹ ṣe ń ṣe ni òwú tí agbọ́n lọ mú òràn bó náà ṣe máa bà wọn kílé tètè nìyẹn. Wọ́n fẹ́ lò yẹ kí wọ́n gba tọwọ́ ẹ̀ ni, kí wọ́n gbógun ilé, kí wọ́n gbógun ilé, ṣá ilé jẹ, ṣá ilé jẹ, ṣá ilé jẹ. Tó bá yá ń sìn wọn á ní Priscilla náà ti ra lé sí Lẹ́kì o. Nígbà tó bá ti ṣe bí yẹn ṣe ṣe, tó bá pórí òdodo ló dúró sí ní gbogbo àwọn ní tí ọlọ́wọ́ bọ́tìn ti sọ sí, ní tí grandma ti sọ sí láti UK ní òní mọ́ ọ. Torí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, wọ́n believe ní connection tó ń ní. Ó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
Láti bí ìjẹta ń sìn, nǹkan kan ṣẹlẹ̀ online lórí Falz àti
Bẹ́ẹ̀ni. Falz àti Bobrisky àti VDM.
VDM pẹ̀lú Bobrisky.
Bobrisky.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí gbogbo scenario yẹn bó ṣe ń lọ. A dẹ̀ ti ń sọ̀rọ̀ bàbá yẹn náà tẹ́lẹ̀ pé bàbá yìí àwọn náà ń dọwọ́ rú. Ó ṣe pé àwọn bàbá Fálànà yẹn náà kò ń ṣe pé wọn mọ nǹkan tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé yín. Níjọ́ tí Bobrisky jáde kúrò ní prison, tí mo rí picture ẹ̀, mo ní ṣe lè lọ sí prison báyìí. Of which gbogbo àṣírí yẹn pátápátá ni bọ̀bọ́ yẹn play ní VDM play jáde.
Bẹ́ẹ̀ni.
Gbogbo audio yẹn ló tún deny pé òun kọ́, fake audio ni. Òun ò fún Falz lówó, òun ò ṣe kíní kan òní.
Bẹ́ẹ̀ni.
Later, gbogbo according to gbogbo nǹkan tí mo wò, mo ṣáwọn pé ṣẹ́rọ̀ Nàìjíríà yìí, wọ́n believe pé òfin ó wà fún àwọn tí ò mọ̀yàn, àwọn tálákà tí ò jẹ́ nǹkan, tí ò jẹ́ nǹkan kan lòfin ló máa mú àwọn agbátìmọ́lé, àwọn adájọ́ kú fún tí wọ́n á kàn padà nù bẹ́ẹ̀. But àwọn tó bá ti lówó tó ti mọ̀yàn yẹn, kò sí nǹkan tó máa ṣe wọ́n Nàìjíríà. Nǹkan tí ọ̀rọ̀ Nàìjíríà wà nìyẹn. Nǹkan tí Ìyábọ̀ Òjó náà ń believe ni pé àwọn bàbá tó wà ń gbẹ́jọ́ sẹ̀, àwọn bàbá tó wà kì í ní ẹni ní mo sàn kámú kíkan.
Ká mú kíkan. Bẹ́ẹ̀ni bàbá.
Nǹkan tó believe nìyẹn. Àti bàbá àgbẹ̀jọ́ tó ní àti gbogbo ohun tó ní tó lóun fi ṣe gbogbo ẹ̀ àti gbogbo wọn ò ní lójú ara wọn ò ní ráyè. Àlọ́ tó bá wà, àfi tó bá wà lórí òdòdó gbogbo wọn ò ní rójú, wọn ò ní ráyè o.
Alágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Nǹkan
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run bàbá.
tó ń ba Nàìjíríà dédé nìyẹn. Nǹkan tó ń ba Nàìjíríà jẹ́ dé nìyẹn. Tó pé ẹtí rẹ́lẹ̀ yìí olówó ni, ó mọ̀yàn, òfin ò lè mú mọ́ ní tó bá ṣe àṣegbé ni. Wọn kálukú wá ń bu tiẹ̀ jẹ, bu tiẹ̀ jẹ. Àwọn bíi 30, bóyá ló tó 20% nínú Nàìjíríà population tó ń wà òkè. 80 yòókù, nǹkan ń ṣe àwọn èèyàn, nǹkan ń ṣe àwọn èèyàn Nàìjà pẹ̀lú kàbá burúkú tó ń lọ dá sílẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni bàbá. Bẹ́ẹ̀ni.
So gbogbo nǹkan tó ń believe yẹn pé àwọn mọ̀yàn, àwọn kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, àwọn mọ̀yàn kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, àwọn mọ̀yàn kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ọlọ́run tó máa mú ti máa nà ọjọ́ sí ti kí lórúkọ yẹn, ti Timothy yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi sínú prison àmọ́ wọ́n fi síbẹ̀ àmọ́ àsáwọn pé wọ́n náà dájọ́, wọ́n ṣàdájọ́ fún un. Wọ́n ṣáà rí i pé òun ló ṣèkà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó lórí ọ̀rọ̀ Mohbad yìí, ẹni tó mẹ́mi gbogbo àwọn tó mẹ́mi Mohbad lọ, àwọn náà ẹ̀mí wọn á kúrò lórílẹ̀ àlàyé.
Lágbára Ọlọ́run bàbá.
Àwọn tí ò bá fẹ́ ká rí ni ò ní dìgbà yẹn.
Àmín.
Àwọn tí ò bá fẹ́ ká ní ẹ fi Ìyábọ̀ Òjó lẹ̀, jẹ́ kó máa ṣe bó ṣe ń ṣe. Òní ló sì rí kò tí mọ̀lá. Ẹ tó pé àyè àdàbí tó bá wà lórí òdodo, ó máa yàgbẹ́ sára kú ni, ó máa fìdí wọ́lẹ̀ kú ni.
Àmín. Àmín.
Àdàbí tó bá wà lórí òdodo nìkan yẹn ò ní ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ẹ̀san, ẹ gbàgbé o, ẹ̀san ilé ayé ló wà o. DJ Babjé, àǹtí Àdùfẹ́.
Bẹ́ẹ̀ni bàbá.
Yes sir.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀san ilé ayé ènìyàn ti máa kó. Ṣé rí tó bá ṣe nǹkan rere, òun ṣe fún orí ara ẹni, òun ṣe fún ọjọ́ iwájú ẹni, òun ṣe fún ibi tó máa dé, òun ṣe dìgbà tí o bá dé ẹ̀yìn kùlé Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bó bá dẹ̀ ń ṣe búburú náà, orí ara ẹni.
Bẹ́ẹ̀ni bàbá.
Ó ti yé yín.
Àgbọ́yé sà.
Ṣùgbọ́n Ọlọ́run ti jẹ́ ká mọ̀ pé wàláhì azim, wàláhì azim, tó o bá ṣe ibi, wàláhì ilé ayé ló ti máa kó o.
Bẹ́ẹ̀ni.
Wàá ti mọ fí, wàá máa rò pé àmọ́ nǹkan Ọlọ́run mo ń bẹ price mi lélẹ́yìí.
A máa regret ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn àṣìṣe á máa regret ẹ̀, ó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
Ilé ayé láti máa mọ̀ tá tún jẹ́ àrà yín tá jẹ lọ́run. Ẹ jẹ́ kó máa ṣe níṣó, ẹ jẹ́ kó máa ṣe níṣó o. Àwọn ò ní ìmọ̀ràn tá a fẹ́ gbà.
Àwọn tí ẹ ń wéṣì mọ̀ràn mọ́.
Abiyamọ ẹ̀ kéré tó lójú àwọn abiyamọ kan. Kò sí kí la fẹ́.
Àwọn tí ẹ ń wéṣì mọ̀ràn àmọ̀ràn kankan mọ́.
Abiyamọ tí abiyamọ tíntín lójú. Wọ́n ní kò sí kékeré abiyamọ, ṣùgbọ́n abiyamọ tí ò bá ti dúró sórí òótọ́, tí ò dúró sórí òótọ́, abiyagba ni.
Bẹ́ẹ̀ni.
Abiagba ni.
Abiagba ni bàbá.
Mi mọ bọ mi mọ
Ni àwọn bí Mohbad.
mi mọ bóyá Mi mọ bóyá ẹ gbọ́ wá sí tòní o, Balógun.
Mò ń gbọ́ yín.
Mi mọ bóyá ẹ gbọ́ wá sí tí a ṣe lónìí.
Alhaji.
Ṣé ẹ gbọ́ wá sí tòní?
Mi gbọ́ wá sí, mo ẹsẹ̀ join program. Mo ti lọ sọ̀rọ̀ lọ tí mo fi join program.
Ẹ ti sọ nǹkan nù. DJ Babji ló rọ́ wá sí.
Mo rọ́ wá sí o.
Èmi mo ṣe wá sí.
Wọ́n wá sí.
Ẹ bẹ́ẹ̀ ni, àrọ́ wá sí DJ Babji.
Mi ẹ ṣáà máa upload ẹ̀ sórí YouTube.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ bá ń bẹ̀, ẹ bá ń bẹ̀.
Anakunmọ́lá.
Ẹ Chief Mrs.
Anakunmọ́lá.
Chief Mrs Adébọ́lá.
Adébọ́lá. Adébọ́lá Harrison Ọbáfẹ́mi.
Ẹ wọ́n fẹ́ yín méjèèjì lówó.
Wow.
Wọ́n á fẹ́ kẹ́ ka iná àti iná torí mi ní ba iná.
Ó yá, káwọ ẹni irọ́, ah, irọ́.
Tó bá ti jẹ́ iná àti iná òní kì í bí báyọ̀ nù.
Irọ́, ẹ má jà wulẹ̀ ké.
Balógun, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí kẹ́ ẹ tó lọ.
Ẹ má jà wulẹ̀ ké.
Ẹ gbọ́, Balógun.
Mò ń gbọ́ yín.
Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi, yèyé mòfin tuntun.
Harrison Yèyé Mòfin.
Wọ́n fún DJ Babjé àtàntí Àdùfẹ́ lówó.
Bẹ́ẹ̀ni. Ok.
Máa ní pé kankan iná àti iná kémi ọba wọn náà.
Irọ́.
Wọ́n tí wọ́n bá ka iná àti iná tán, ẹ tún wọ́n máa bá wọn náwó yẹn.
Bẹ́ẹ̀ni.
Iná ló parí ẹ̀.
Níná ni.
Iná àti iná.
Ẹ dẹ̀ mọ̀ pé nínà lówó.
Ẹni tó bá fẹ́ náwó náà ní kó ka iná àti iná.
Ó yá, káwọ ẹni tó máa kà jù. Ìyẹn ló yẹ ká ṣe.
Ẹ dákun, ẹ mọ́ tó ṣẹlẹ̀, tẹ́ bá ní kí wọ́n ka iná àti iná yẹn, tí wọ́n bá ti kà á dáadáa.
Ẹ
Ok.
Ìbọn tí wọ́n bá ti kà á dáadáa.
Kí bá wọn náà.
Ẹ yọ
Ó yá.
Ẹ wo.
Owó ẹ̀ka ìfẹ́rẹ́ po.
Ẹni tó máa kà dáadáa ló máa náwó.
Balógun, ẹ wo. Ẹ wá dúró ná. DJ Babjé, àǹtí Àdùfẹ́ ti tàka sí yín, Balógun ò ní tí ì lọ. Ayé ẹ̀ka iná.
Ó yá.
Kàlí Káúsára nìkan ni mo mọ ní gbogbo tó wà lẹ́yìn.
Ṣé ní pé mi ni màá náwó?
Káúsára nìkan ni mo rántí ní gbogbo tó wà lẹ́yìn.
Káúsára rẹ rántí.
Káúsára, ẹ̀yin náà wò, orúkọ obìnrin nìkan lè rántí.
Àǹtí Àdùfẹ́.
Sá èmi lè kà má kà tí ó dán.
Ẹni sùúrù.
Ṣé kankan àbíkan má kà?
Ó dà ipá mi náà tún làwọn.
Àmínátù pápápá làwọn.
Má kà á.
Àmínátù pápápá lórúkọ tiwọn.
Ṣé bá ti kà fẹ́ ná owó yẹn?
Aláàjì, kì í torí ètò láti máa sọ̀rọ̀ eléyìí.
Àmì náà ti wà.
Ẹ ṣe kan bàbá.
Aláàjì, ẹ̀dá ẹ ṣáà dárí jì wọ́n, ẹ jẹ́ ẹ jẹ́ kí wọ́n gba owó ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n ti
Wọ́n ti gbọ́ sẹ́jọ́ sá.
Ẹ ṣe kan balógun, ẹ ṣe kan sà.
Ẹ ti ẹ̀ pa mí lẹ́rìn jẹ́ báyìí. Máa tún dé the next program.
All right bàbá, all right bàbá, ẹ ṣe kan, yes sir.
Ẹ ṣeun sà.
Ọlọ́run bá a ṣe tá a gún régé.
Àmín bàbá, yes sir.
Ẹ ṣeun sá. Sílẹ̀ bàbá yẹ owó.
Ẹni tó bá yẹ
Ó yẹ ká kà á, ẹni bá wà kà jù ní ó gbowó tó kà dáadáa bó ṣe yẹ kó lọ.
Nígbà tó jẹ́ pé Káúsára nìkan mo rántí ní gbogbo tó.
Nígbà jẹ́ Káúsára, DJ Babs dúró ládùúrú gbogbo nǹkan yẹn, nǹkan tó fi ń ṣàdúrà.
Káúsára nìkan mo rántí.
Káúsára nú ẹnìkan lè wá rántí obìnrin. Ah!
Àti orúkọ obìnrin ní Káúsára
Tí má dẹ̀ sọ̀rọ̀ ń sìn, májọbàjẹ́ àtàgbọ̀rọ̀dọ̀ máa ní mò ń rọ́mọ àwọn fín. Mi ò tún rọ́mọ yín fín báyìí o, ọmọ yín mi ì tún rọ́mọ yín fín báyìí o, ọmọ yín ló fẹ́ máa kọ́ sàrí fín. Mò ń pọ́n wọlé gẹ́gẹ́ bíi baálé ilé látàárọ̀. Ẹ rí pé mi ò bú wọn lẹ́nu rárá.
Ẹ̀bù mi bò.
Mi ì bú yín gbẹ̀mọ́ wá sọ̀rọ̀ Káúsára lẹ wá lẹ rántí.
Ẹ̀bù mi bò. Káúsára nìkan mo rántí.
Baálé ilé rántí Káúsára. Káúsára yẹn ni ó fún yín lóúnjẹ lálẹ́. Káúsára yẹn ẹ wá jáde.
Fún òye.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè torí wípé sẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tó jẹ́ pé a lè fi ṣeré, àmọ́ àwọn òní kọ́ má ṣe ń tọ́ bá fẹ́ ṣe o.
Àwa o, a sọ pé kọ́ má ṣe ntọ́ bá fẹ́ ṣe rárá. Ntọ́ bá fẹ́ ṣe gangan, kọ́ go ahead, kọ́ lọ ṣe.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ àwa jẹ́ kọ́ mọ̀ wípé àwa gan ready fún wọn, torí wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí gangan, àwa gan ti wá ta tán síbẹ̀ pátápátá. Àwa gan ò ready àti gbọ́ anything láti ẹnu ẹ, láti ọ̀dọ̀ wọn gan mọ́, tó jẹ́ wípé ìwà wọn fúnra wọn ló máa tú àṣírí wọn, torí wípé ìwà tí kálukú bá wù náà ló máa jẹ́ kí àwọn èèyàn mọrú èèyàn tó jẹ́. Ẹ worú Ìyábọ̀ Òjó yìí.
Tó jẹ́ bẹ́ẹ̀ ni.
Lọ́dọ̀ tèmi, èmi sì máa ń fojú èèyàn gidi wò ó.
Lọ́dọ̀ tiyín.
Mí pé èmi ò fojú sẹ́rí case tó wà nílẹ̀ yìí, èmi ò fojú ẹ̀ wò, bọ̀ èmi máa ń fi ojú èèyàn gidi wò ó pé òṣèré orí tíátà ni. Ó dẹ̀ ń due to profession ẹ̀, nílànà profession tiẹ̀, ó ń ṣe dáadáa, professional ni.
Lọ́dọ̀ tiyín.
Àmọ́ ìwà tó fẹ́ máa gbé yọ yìí, ṣé Ìyábọ̀ Òjó máa sọ pé àwọn ò mọ̀ pé kíní lè bá legacy àwọn jẹ́ ni?
Legacy tó ti bàjẹ́ ti pẹ́.
Ṣé wọ́n máa láwọn ò mọ̀?
Ládùúrú gbogbo nǹkan tí ẹ̀rí táwọn actor and actress ń ṣe láàrin ara wọn, tó ń ṣe premiere, everything, èwo lẹ́rí tó lọ bẹ̀ rí? Àfi ibi tí wọn kò wọ́n sí lọ́dọ̀ Davido, àwọn náà fẹ́ ṣòwò wẹ́ẹ̀dì Davido, ìyẹn la rí wọn tó lọ bẹ̀.
Ẹ wo ọ̀rọ̀ wọn, ìgbàgbọ́ wa ni wípé yèyé mòfin, yèyé mòfin.
Adúpẹ́ ṣe o, màmá wa, àwa dúpẹ́ ṣe àti rọ́wọ́ yín, ẹ̀yin tí mú oyè yìí jẹ́.
Pẹ́ ṣe. Ìwọ
Àjẹpá ìwọ pápá ìwọ náà àjẹpẹ́.
náà.
Ẹ ṣeun mà.
Yes ma, yes ma. Àwa nìyẹn ma.
Mo gbọ́ ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó tó ẹ sọ. Ó ní òun ò ní gbà tó ti wáyé.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni ma.
Ògbó ló máa mú. Ó tiẹ̀ ti mú ògbó tipẹ́tipẹ́. Níjọ́ kan náà mo rí lórí YouTube. Ó ti pẹ́ díẹ̀ o. Ó jáde ń sọ pé ẹ ṣe bọ́lá ń jà wọ́n fáwọn àwọn fẹ́ gba justice.
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ kọ́ máa gbà á justice náà sọ́dẹ̀ tí wàá gbà á sí. Ìjọ yẹn mo fi èpè lé. Mo fi èpè lé, Ọlọ́run dẹ̀ máa gbà á. Ó bímọ náà àbí kò bímọ?
Ó bímọ.
Ó bímọ. Ó dẹ̀ fẹ́ dáadáa fáwọn ọmọ títí ẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo dáadáa tó bá rò pé òun àwọn ọmọ yẹn máa jẹ́, àwọn ọmọ yẹn ò ní jẹ́ lórúkọ Jésù. Nítorí pé èmi náà ní ọmọ. Mo ní ọmọkùnrin, mo ní ọmọbìnrin. Ọmọbìnrin lágbọ̀n mi gan, ṣé mo ti sọ fún yín, yóò tẹ̀ tún ju Mohbad lọ pẹ̀lú ọdún 2.
Ẹ sọ bẹ́ẹ̀ mà.
Kí Ọlọ́run má jẹ́ kéèyàn rí kí nǹkan bẹ́ẹ̀ ṣe ọ̀tá èèyàn. Ṣé Ìyábọ̀ tiẹ̀ fi róró ẹ̀ wo ni? Kó fi róró ẹ̀ wo ni tó bá lọ jẹ́ pé òun ló ṣẹlẹ̀ sí. Ọmọ títí ẹ̀, ọmọkùnrin ló wà ní Festus lórí jẹ́, ó wà ní Istanbul, ó wà ní Turkey. Bó ṣe máa ó máa gbọ́ ìròyìn burúkú ló máa gbọ́ lórí àwọn ọmọ ẹ̀. Tí ò bá ti jẹ yìí, tí ò bá ti jẹ yìí lọ́yọ̀ ọ̀rọ̀ Mohbad, ìròyìn burúkú ló máa gbọ́ lórí àwọn ọmọ ẹ̀. Kí ló dé fọ́bíṣọ́ ní mẹ́ta ní kí ni Mohbad fi àgbà? Ṣé bó jẹ́ pé owó Wùnmí ló fẹ́ gbà kó gbowó lọ́wọ́ Wùnmí?
That is it.
Èwo wá ní pé òun fẹ́ fi justice? Exactly. Nǹkan tó lọ ń ṣe náà nìyẹn, because gbogbo owó tí Wùnmí jí, owó Mohbad tó jí, inú account Ìyábọ̀ ló máa kó lọ. Ṣé àwọn máa transfer gbogbo ẹ̀ lọ sáwọn account káàkiri káàkiri tó tí wọ́n máa lọ ní kọ́kọ́ lọ mọ́ account wa or something like that.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ń ṣe nìyẹn. Owó àti Wùnmí lè máa jà. Wọ́n yìí máa jà lórí ọ̀rọ̀ owó yẹn. Àwọn máa jà confam nìyẹn. Mo fi ń sọ tipẹ́tipẹ́, ìjà wọn ni mo dẹ̀ ń dúró dè. Like bí ọlọ́wọ́ bọ́ọ̀sì ṣe sọ, tí kò bá jẹ́ yìí, ẹ̀yìn ẹ̀rọ máa ti rí justice lágbọ́rọ̀ lọ.
Lágbára Ọlọ́run.
Ẹnikẹ́ni tó bá wà ní kọ́nà, tó wà ń ta gbangba, tó ń sọ pé àní rí justice for Mohbad yìí, ẹ̀yìn ẹ̀rọ máa ti gbà, gbogbo wọn ló máa ṣáà kú lágbọ́rọ̀ lọ́hùn.
Àmín.
Kí ni gọ́nà, kí ló dé? Ọmọ ọlọ́mọ tó ṣọ́gùn, tó wá láti ilé tó jẹ́ pé kò sí much náà, wọ́n ṣọ́gùn títí wà bẹ́ẹ̀ ṣọ́gùn. Ṣé òun gbàdúrà kóun ṣọ́gùn fáwọn ọmọ òun kó má rí jáde, kó má rí ṣe, kó má dẹ̀ jẹun wọn, kó dẹ̀ pa wọn? Bó dẹ̀ ṣe máa rí fún nìyẹn tó bá tí ò bá ti dẹ̀yìn lẹ́yìn ọ̀rọ̀ Mohbad, bó ṣe máa rí fún nìyẹn. Olórí burúkú ọmọ àlè. Kí ló fẹ́ ṣe tí kò máa bá wọn sùn lọ? Wọ́n máa bá sùn náà ni, wọ́n máa bá sùn. Ẹ wo lórí burúkú bàbá àgbàyà tí gbogbo wa ní respect fún, tí gbogbo wa ní respect fún, ẹ̀wò kan tó wọn àtọmọ ẹ̀ ń ṣe lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò kán tó ń ṣe. Wọ́n lọ ń gba Bobrisky, wọ́n lọ ń gbálẹ̀, wọ́n lọ pa orúkọ ẹ̀ rẹ̀. Wọ́n fún bàbá ní 10 million. Ṣé nǹkan tó ń ṣe nìyẹn? Nǹkan tó ń ṣe nìyẹn. Ìyábọ̀ náà, Ọlọ́run ló mọ iye owó tó máa gbà lọ́wọ́ kí ló orúkọ ẹ̀?
Wùnmí bẹ́ẹ̀ yẹn.
Ọlọ́run ló mọ iye. After títí sọ fún mi pé kó transfer àwọn owó kan sínú àkáǹtì òun pàápàá, pé kò sẹ́ni tó lè bèrè àkáǹtì, ó lè ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé kò ní tìjú bàbá àgbàlagbà yóò yẹ. Ó lè ti ní kí Wùnmí transfer àwọn owó kan sínú àkáǹtì òun tó bá fẹ́ ṣe gbogbo kíní yẹn. Ṣé mo gbọ́ nǹkan kan ní àárọ̀ yìí? Mi ò mọ̀ bóyá alpha is true nípa ẹ̀ka Sanṣítù yẹn náà. Wọ́n ní Sanṣítù pàápàá is working with kí orúkọ ẹ̀, kí orúkọ idiot àtọ̀sí Fálànà.
Fálànà.
Is true not sure. Yes, mi ò fẹ́ believe honestly. Mo gbọ́ ní sọ́dọ̀ láti sinmi ni mo ti gbọ́ yẹn. Mo kàn stumble on it ni mo bá gbọ́. Wọ́n ní Fálànà Sanṣítù táwọn ọ̀jẹ́ tí wọ́n ti wáyé. Wọ́n wò pé àwọn wọ́n sọ bínú ọdún bí wọ́n wíńdì ìṣẹ̀ṣẹ̀ jáde ibi iṣẹ́ ló wá wíńdì ìké tẹ́ bá gbọ́ mi dáadáa.
Ẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ṣe bí Sanṣítù ìlàgbà fún Mohbad, wọ́n sanwó iyebíye fún.
Bẹ́ẹ̀ ni.
Kí ló tó wà kàn pẹ̀lú Fálànà? Mo mọ̀ pé yes, colleague ni wọ́n bọ̀.
Colleague ni wọ́n.
Ṣiṣẹ́ mi nà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣòwò Fálànà fẹ́ ṣiṣẹ́ títẹ̀ pé kó win, òun náà ń ṣiṣẹ́ tí òun náà pé kóun náà win. Tí òun àti ṣe tí máa lọ ọjọ́ ìnáwó pọ̀ pẹ̀lú Fálànà? How far it is true, èmi ò tí ì fẹ́ bí bọ̀. Mo sọ pé èèyàn ti ní ẹ̀ tí àwọn rumour ìbá ń jáde díẹ̀ díẹ̀, ọmọ àgbà jẹ́ òótọ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
So aṣọ ká máa wòye ní ká kọ́kọ́ máa wo bó ṣe tó ló ti àwọn sẹ́mi. I was so depressed nígbà tí mo gbọ́ pé, ah, níbo la fẹ́ sá lọ? Níbo la fẹ́ sá lọ? Sáré fẹ́ gbà wá nílùú yìí. Wọ́n ní kò tí mo mọ̀ tá a lọ́lọ́run ṣá.
Ọlọ́run, bẹ́ẹ̀ ni.
Aṣọ lọ́ọ̀yà sanwó, ó ti di kó fẹ́ lọ pàdé pọ̀ pẹ̀lú ẹ̀ ti bí àpò ìṣẹ́.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma.
Ẹ ṣeun ma, ẹ ṣàdúpẹ́ ma.
Yes ma. Ẹ ṣé gan ma, yes ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Hello. Ajínrere rèé. Hello. Hello. Hello, ajínrere. Oh. Ó fẹ́ rí
Network yẹn wọ́n ń jàgbá.
Wọ́n jagbà mọ́ra wọn lọ́wọ́ ni. Hello ma.
Hello.
Yes ma, ẹ mà káàbọ̀. Yes ma.
Ẹ káàbọ̀, ẹ kú ètò.
Àwa nìyẹn, mummy.
Mo kí yín o.
Yes ma, ẹ káàbọ̀ ma.
Mo kí yín bẹ́ẹ̀, mo kí gbogbo ilé o.
Yes ma.
Ó kí yín o.
Ẹ kú ètò látàárọ̀. Ẹ kú òun.
Yes ma.
Ẹ ṣe àdúpẹ́ o.
Yes ma.
Ọ̀rọ̀ tẹ gbé wá lọ́sàn-án yìí nípa ti nǹkan tí olóríire ẹni tí ẹ dárúkọ.
Bẹ́ẹ̀ni.
Kan tá a bá ń dárúkọ ẹ̀, à ń fún ní èèyàn ń fún ní àtẹ̀, ó ń fún ní ovation ni.
Bẹ́ẹ̀ni ma.
Ṣẹ́rin tó ṣẹlẹ̀ ni pé Jídé Babs, ẹni tí ò nírú ẹni kò lè mọ iye ẹni.
Ni.
Yes. Kò nírú Mohbad, so kò lè mọ iye ọmọ yẹn. Ó rò pé ayé lòun ń jẹ. Ẹ lọ wo history ẹ, gbogbo entertainment industry, ẹ lọ wo gbogbo àwọn tó jẹ́ pé wọ́n jóbìnrin tó ń ṣe dáadáa. Lóòótọ́, ó lè bá wọn lọ sí party, achievement wo ló ní? Ká kọ́lé, ká ra mọ́tò yẹn kọ́ achievement?
Bẹ́ẹ̀ni mà.
And gbogbo àwọn ọ̀rọ̀ tó kójọ, ṣóògùn ẹ̀ ló fi kójọ? Wọn ló ṣí business àmàlà, ó ṣe é tì, ó ṣe léyìí, ó ṣe é tì. Even ẹni tí ò ṣiṣẹ́ gan, ó better ju òun gangan lọ. Ẹni tí ò ṣiṣẹ́, tó jẹ́ pé fully housewife tó ń tọ́mọ, ó better ẹ̀. Wealth, affluence is not everything. Ìyẹn kọ́ ni achievement in life.
Bẹ́ẹ̀ni mà.
Tó ti ń yé yín?
Bẹ́ẹ̀ni.
So ọ̀rọ̀ ìyàyàn lẹ́nu, ẹ wo gba case Bàbá Ìjẹ̀ṣà, ẹ wo nǹkan tó ṣe tó ní òun ready láti ta lé òun torí case Bàbá Ìjẹ̀ṣà.
How on earth?
Bẹ́ẹ̀ni.
Ní nǹkan tó mọ kúlẹ̀kúlẹ̀, ní nǹkan tó jẹ́ pé ó dàbí pé set up ní tẹ̀ ṣe fún máa yìí. Yes, tó bá tiẹ̀ jẹ́ pé máa yẹn ó wà guilty of the offence, pẹ̀lẹ́ lákó lábo náà.
Bẹ́ẹ̀ni.
Ṣóun nìkan ló wà ní industry yẹn ni? Especially as a colleague tẹjọ wà ní industry, ó lè jáde pé yes, maybe what it, kò sẹ́nì kankan tó encourage rape n tó ṣe, kò sẹ́nì kankan tó, especially as obìnrin. But àwọn nǹkan kan wà tó jẹ́ pé wọ́n ti ibi tó yẹ kán ti gbọ́mọlúàbí tó bá báyọ̀ bẹ́ẹ̀ máa ń kù díẹ̀ káàtó.
Bẹ́ẹ̀ni mà.
Wọ́n ní tí lórọ́ bá lọ lógún ọdún, òótọ́ àbájọ kan.
ọjọ́ kan báyìí lójó. Bẹ́ẹ̀ni.
Ó rò pé òun oríire lòun ṣe, oríire kọ́ ló ń ṣe o, because ìwọ tó bá jókòó ní ìjókòó òkà, tó jókòó ní ìjókòó bàjẹ́, wọ́n ní téèyàn bá na ọwọ́ ọ̀kà sọmọ lọ́mọ, gbogbo 19 kì í ṣe mẹ́sàn-án tó kù tí ẹ ní o.
Bẹ́ẹ̀ni o.
Òun sọ wípé ò ní dẹ̀yìn ṣẹ́rí Jídé Babs, ń tó máa ṣẹlẹ̀ ni pé bí Yèyé Mòfin mú kí wọn o àti gbogbo àwọn tó ti sọ̀rọ̀, ẹnjìníà àti grandma tó ti sọ̀rọ̀ fún gbogbo ọ̀rọ̀ tó ti sọ, kò sí rọ́ńbẹ́.
Yes ma. Yes ma.
Ṣẹ́rí tá a bá sọ lọ, tá a bá sọ bọ̀, ibì kan náà la máa tún forí ẹ̀gún sí.
Bẹ́ẹ̀ni.
Níbo la máa fi gún sí? Àwọn ìjọba wa ní ṣe bóun lẹ̀sìn wọn yọ síta yìí?
Bẹ́ẹ̀ni, ẹ̀sìn wọn ń yọ gidi.
Àbẹ́sìn wọn yọ síta, ẹ̀sìn wọn yọ síta. Gbogbo nǹkan tá à ń rí kì í ṣe pé ó ní ìhun kò ní ìhun.
Bẹ́ẹ̀ni.
But ohun tó ń ṣe wá ní tó ń ṣe wá ń kàyéfì pé asọ́pá níjọba àwa ara wa.
Bẹ́ẹ̀ni mà.
Òun ni mo fi sọ fún yín pé àti ìgbòmìnira o, àwọn ìjọba ta ní ìjọba amúnisìn ni wọn o. Tá a bá kúkú wà lọ́dún àwọn colonial master tán colonize wa, ó better o
Orí wa máa pé.
ju gbogbo nǹkan táwọn eléyìí ṣe yìí lọ. Because èmi ò mọ bí téèyàn máa wà tó máa ṣàìdá, tẹ máa sọ pé ẹ̀ ń practice democracy, there is rule of law, tó máa fọwọ́ sọ̀yà síta pé n tó ṣe nǹkan tó dáa ni. Ẹ wo ẹni tí bí tó ń bú ṣe bí ìkọlà ṣe ní second segment lánàá, Jídé Babs ẹ gbé wá.
Bẹ́ẹ̀ni mà.
Tẹ́lẹ̀ tó ń ṣépè fún Mohbad, tó ń yọ Mohbad pé ẹ àkútùkún ẹ̀ tó tún padà wá tó wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo wọn máa fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Gbogbo wọn, ohun tó bá tọ́ sí olúkálùkù wọn tó bá tọrọ fún Mohbad, tó bá dẹ̀ ń tọrọ lórí justice yìí, Ọlọ́run á ṣe fún wọn. Ọlọ́run máa ṣe fún wọn. Tó bá jẹ́ pé a níjọba ni, gbogbo àwọn wọ̀nyí, báwo náà ṣe máa ní audacity láti máa sọ̀rọ̀, láti máa jáde, láti tún máa sọ̀rọ̀ irú àwọn ọ̀rọ̀ tí ò ṣe é gbọ́ tàbí amú òtí ẹ̀gbọ́n téèyàn ò gbúdọ̀ sọ pé lágbájá báyìí? Even àwọn tó jẹ́ pé youth ni wọ́n, tó bá ń sọ, àmọ́ àwò pé ṣé àbí nítorí pé ẹ̀yin ò tí ì bímọ ni ká tó ń bọ̀rọ̀ ìwọ tó ti bímọ. At what age? Irú àwọn ló ráhùn hè.
Bẹ́ẹ̀ni.
Ẹbí léèrè pé at what age ló bá àwọn ọmọ ẹ̀. So kò lè mọ yìí, kò lè mọ value. I'm telling you, kò ní any etiquette, kò sí any brain nínú ẹ̀. And nǹkan tẹ̀mí máa sọ ni pé ṣe rí Jídé Babs, à á dúró de next week.
Yes ma. Bẹ́ẹ̀ni.
Ká tún rí àbájáde next week. A ní relent, and we have to let the coroner inquest, whatever tó ń ṣe coroner inquest yẹn, the court pé come on, they should stop wasting our time. Kàn jẹ́ ká lọ sí trial court, ká lọ sí higher court. Ohun yìí gangan ó yẹ kó pè lẹ́jọ́, Jídé Babs. Not irú nǹkan tó ṣẹ̀ṣẹ̀ sọ yìí, but àwọn fact kan wà tó jẹ́ pé wọ́n lè fi mú lẹ́jọ́ pé yes, number one, ó obstruct justice and ó dẹ̀ ń conspire.
Bẹ́ẹ̀ni.
So conspiracy àti obstruction of justice, ẹ bá sọ fún àwọn bàbá Mohbad, kàn sọ fún àwọn legal team wọ́n láti pè lẹ́jọ́. This is not even petition, because wọ́n petition, àdúrà wa nípa àwọn tó ń petition kan jáde ní next week, tó ò bá wá jáde kọ́ it's a different ball game. Wọ́n appear ní court is a contempt of court, contempt of court ni.
So tó bá ti ta bá ti dúró di next week, tó bá ti ṣe nǹkan kan, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká advocate kó bá gbé case lọ sí higher court. Èyí tó ń dà wá láàmú lórí inquest is enough. Ṣẹ́rí delay tactics náà lò fún wa, Jídé Babs. Delay, ṣẹ́rí ọ̀rọ̀ tí a gbọ́ lánàá fún ti tí VDM sọ ń pa ti Bobrisky, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, Jídé Babs. Àìmọye àwọn aláìṣẹ̀, torí pé a lot of people tó wà vulnerable, wọ́n take advantage wọn. Tẹ́ bá lọ sí prison, Nigerian prison, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, a lot of àwọn tó wà ní prison wà ló jẹ́ pé wọ́n wà innocent, tí wọ́n fi àwọn ẹlòmíì rọ́pò wọn síbẹ̀, tó jẹ́ pé àwọn tó wà guilty, wọ́n walk away, wọ́n walk scot free. Because of what? Because of the level of poverty. Ẹ wo, wọ́n ṣe election, àwọn election tó ń ṣe ní Ẹ̀dó ní recently, níjọ́ Saturday, wọ́n gbé Olúmídé Àpáta wá. Mò ń wò lórí CNN lánàá. Nìyẹn wá ń sọ wípé there is one stage manage election yẹn ni, pé wọ́n wá wo bí wọ́n ṣe ń fi owó fi bribe àwọn èèyàn láti vote, pé and àwọn yìí náà dẹ̀ ti promise wípé àwọn máa dìbò fún Labour Party. Ẹ mọ tí bọ̀bọ̀ yẹn sọ, ó ní kì í ṣe pé òun lose faith nínú àwọn èèyàn, ó ní but system wa tí ò work, pé because poverty ó ti wà extreme in our system. Àwọn tí wọ́n kówó fún yìí tó yẹ kán dìbò, wọ́n mọ right wọn, but because of ebi, ìṣẹ́, Ọlọ́run má jẹ́ àṣìṣe.
Àmín o.
And they don't know that they are selling their rights. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. À níjọba o. Ẹni tó bá sọ pé à níjọba ní Nàìjíríà yẹn, ó ń parọ́ ni o. À níjọba, but tí bí Ọlọ́run ṣe ń wà tẹ́mi ẹ̀ ń bẹ, Ọlọ́run máa máa túdì wọn síta. Wọn ò ní nísinmi lágbára Ọlọ́run lórí ikú Mohbad. Wọn ò ní nísinmi because àwa kọ́ là ń jà. Ọlọ́run ló fi ìjà yìí, ó rán Mohbad wá ni pé wàá lọ kú fún wọn. Wọ́n á wá máa jà títí tó máa fi gba ìṣẹ́gun, tó máa fi gba òmìnira. Òmìnira wa là ń jà fún o.
Bẹ́ẹ̀ ni mà.
Not only Mohbad. We are fighting for our future.
Bẹ́ẹ̀ ni mà.
We are fighting for our liberty.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni.
Òmìnira wa òun là ń jà fún. A níbọn. Ẹ wo, tó bá yẹ pé irú ìlú táwa wà ní Nàìjíríà tó jẹ́ pé everybody ló ní right láti possess ammunition, ẹ rò pé gbogbo àwọn wọ̀nyí wọ́n máa go scot free?
Láíláí, wọ́n á ti yìnbọn pẹ̀lú mi.
But if the care is not taken, kọ́ má sún àwọn aráàlú, kọ́ má sún àwọn, especially àwọn youth fún justice yìí àti masses, kọ́ má sún wọn to violence, because tó bá lẹ́yìn títí tí tẹ́ ẹ̀ bá padà lẹ́yìn ẹ̀ tẹ̀lé ẹni tẹ̀lé náà á kọjú sí yín o. Wọ́n ti lé wá ń sìn, wọ́n ti fẹ́ sún wa kò gírí, because ọdún kan lórí case, lórí coroner inquest, because of what? Tí gbogbo evidence wà bẹ́ẹ̀, mọ́tò tó fi l'accident, wọ́n ń sọ wípé let's challenge the coroner inquest too. Ẹ̀ ń sọ pé ẹ̀ ń ṣe fact finding. Fact finding wo lẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ sọ pé where is the vehicle tẹ́ni wọ́n gbá lẹ́sẹ̀, tẹ́ni Mohbad gbá tóun prime àwọn àti Prime Boy ti wà? Níbo náà ti secure ẹ̀? Níbo ni mọ́tò yẹn wà? Ṣèbí wọ́n mọ́tò yẹn náà lè gbé padà délé. Ẹlẹ́yìn fọwọ́ wọ́n bí léèrè, ó lóun kò lè testify pé òun rí Mohbad nígbà tó gba lẹ́sẹ̀, because Ọlọ́run fèsì iwájú ni Mohbad dẹ̀ gba gíláàsì látẹ̀yìn. Ó wá nítorí pé orí pọ́wọ́ ń ṣẹ̀jẹ̀. Kí ni tendency wípé kì í ṣe pé àwọn kan tó fẹ́ hàn mẹ́, bóyá wọ́n fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ lọ́ gbá mọ́tò yẹn lẹ́sẹ̀?
Lọ gbá mọ́tò yẹn lẹ́sẹ̀.
Níbi ẹ̀rún gíláàsì yẹn ló ta sí lọ́wọ́. Lẹ́ wọ́n á sọ wípé òun àti Prime Boy ni. Mọ́tò yẹn, ó yẹ kán lọ dé mọ́bì kan ni. Mọ́tò yẹn, ó yẹ kán lọ dé mọ́bì kan ni tó máa fi ṣe gbogbo investigation. Ẹ̀ṣẹ̀ ẹni kò sí kinní ilé sẹ́mi ìyá ń sọ wípé ẹ ìta báwo ni kámẹ́rà tábà máa rí inú ilé? Kí ni effrontery tó ní? Kí ló ṣe mọ̀ pé kò sí kámẹ́rà nínú ilé? Ṣé wọ́n ló bá wọn kọ́lé ni? Ó yẹ kó lọ sùn kó ro orí ẹ̀ wò, ó yẹ kó lọ sùn kó ro àtúbọ̀tán. Òun lọ́mọ, òun gbàdúrà pé kóun jèrè ọmọ. Ṣebí wọ́n ní ẹni tó ń fẹ́ ọmọ ẹ̀ wọ́n wá, wọ́n ṣe kí wọ́n ti wọ́n ṣe ayẹyẹ fún òun. Dunnú, bàbá Mohbad wà níbi tó gbé tí ń banújẹ́. Ẹ jẹ́ ká fi sílẹ̀ fọlọ́run. Àwọn ọmọ ẹ̀kọ́ náà ṣe Bible sọ pé a ó bẹ́ẹ̀ ṣe bàbá wò lára ọmọ láti ìran kìíní.
Lára ọmọ.
Ẹ jẹ́ ká wò ó, bóyá ó máa wò pé ẹgbẹ̀rún Samuel kò lè sá ọmọ lọ́n lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni mà.
Àwọn tó ní nígbẹ́jọ́, ẹ jẹ́ kó jù sáyé. Mẹ̀túsẹ́là bó ṣe pẹ́ láyé tó ṣe kò.
Ó kú o, ó kú o.
Gbogbo àwọn tó ń ṣe légbè lẹ́yìn, ẹ jẹ́ ká wò wọ́n.
Bóun ló máa ṣáájú wọn lọ ni, báwọn náà máa ṣáájú ẹ̀ lọ ni. Ẹ jẹ́ kó ju sáyé ká máa wò, kó máa wò ṣe Ọlọ́run. Ọba tó lè pa tẹ́nìkan ò lè jí, ọba tó lè jí tẹ́nìkan ò lè pa.
Bẹ́ẹ̀ ni mà.
Ta a bá sùn ṣá máa ti jí, òun ló ń jí wa, òun ló ń pa wa mọ́. Ìmọ̀ kì í sùn, bẹ́ẹ̀ ni kì í
Bí kì í tó gbé.
Ẹ fi sílẹ̀, gbogbo wàhálà àwọn abiyamọ kò ní já sásán.
Àmín.
A ní ṣe wàhálà lórí Mohbad, a ní ṣe lásán.
Àmín mà.
Díẹ̀ lẹ rí ohun yìí gan tán bá mu tán, Jídé Babs. Gbogbo ṣe rí pé VDM ó ti kọ́kọ́ gbé ọ̀rọ̀ ẹ̀ jáde about 2 weeks ago.
Bẹ́ẹ̀ ni.
Tó ní tẹlifóònù ẹ̀ ló fi ń fóònù, ló fi ń represent Wùnmí. Gbogbo nǹkan tí Wùnmí ń sọ, òun ló ń sọ. Ẹ máa wọ, ẹ máa já sí ojú rẹ̀ ìrọ̀rùn. Kò ní sí nǹkan kan tó máa ṣe gbogbo wa lágbára Ọlọ́run. Gbogbo wa la máa jọ yá ayọ̀ ṣẹ́gun, a máa gba justice tó gbogbo bá ń jẹ́ tọ́lọ́run tí ò ń jẹ́ táwọn tó ní.
Àmín mà.
Ẹ máa tẹ̀síwájú.
Ẹ ṣé gan mọ́mì.
Ẹ ṣé, àdúpẹ́ sir.
Ẹ ṣeun ma.
Ẹ ṣé gan ma. Yes ma.
Ó dáa o. Yes sir. Bye.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat
Hello, ajínrere bàbá.
Àwa nìyẹn o, DJ Babs.
A máa kó ètò yìí.
Tẹ́lẹ̀ wà lórí ètò ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, alájù ń bẹ́ bá sọ mí tẹ̀ mọ́ yà níjà pẹ́ ń pè mí, network yẹn ò dá ni.
Ẹ bẹ́ẹ̀ ni, a wà lórí ètò ni bàbá.
Ìyá ẹ kú ètò.
Àwa nìyẹn.
Kí yín o.
Yes sir. Ẹ
Ẹ kí àti Àdùfẹ́.
Yes sir, ẹ ṣeun sir.
Ẹ kí Alájì náà, mo kí everybody tó ti Àǹtí Àdùfẹ́.
Ẹ káàbọ̀ sir.
Ẹ kú ètò, ẹ kú ọpọlọ o.
Yes sir. Yes sir.
Ọpọlọ ò ní dọ́bà o.
Àmín Ọlọ́run sir.
Ẹ rà
Ẹ ṣeun sir.
Ní kékeré ni ẹ má bèèrè
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé sà, ẹ sà.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́.
Hello bàbá.
DJ Babjé.
Bàbá àgbàlagbà, gbé ogun mi.
DJ Babjé.
Gbé ogun mi.
Gbógun mi.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn. Gbébẹ̀ ní rúgbọ́n wẹ̀.
Irùngbọ̀n wèrè gbé bẹ́ẹ̀ ni o bàbá.
Mo kí gbogbo lé o, ẹ kú ìfọ̀mọ́ ènìyàn ṣe o.
Àwa nìyẹn bàbá.
Ẹ ǹlẹ́.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, mo yẹ̀ṣẹ̀ ń wọ orí ètò ní kí nìkan tẹ́ ẹ sọ̀rọ̀.
Ẹ bàbá, ẹ ń tà ń gbéyẹ̀wò ni wípé a gbọ́ wípé ọ̀dọ́ náà 50-50 ni o, 50-50 ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, but ó possible kò tún ṣẹlẹ̀ lórí wípé ó ti ṣẹlẹ̀ láyé ìgbà bàbá Ìjẹ̀ṣà. A gbọ́ wípé Ìyábọ̀ Òjó ó ní òun o, gbogbo nǹkan tóun bá nílò òun máa fi support Wùnmí. Òun la wá ń gbéyẹ̀wò pé kí ni ó mean by that statement, òun là ń gbéyẹ̀wò.
Ẹ ó ti ń ṣe already, kì í ṣe pé ó sọ pé gbogbo nǹkan tó ń bá nínú máa fi support Wùmí. Ó ti ń fi gbogbo nǹkan tó ní support already nì náà. Ṣé bóun náà ló fi ń gba wájú tó ń gbẹ̀yìn fún.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ gbogbo nǹkan tí Wùmí sọ yẹn, Wùmí kọ́ ló ń sọ. Ìwọ ọjọ́ tí Mohbad kú, tí Wùmí update tó ń ṣe gbogbo ẹ̀. Wùmí kọ́ ló ń update, Ìyábọ̀ ló ń sọ gbogbo nǹkan wọ̀nyẹn. Òun ló bá Wùmí débi tí Wùmí dé yẹn. Nítorí ti interest ara ẹ̀, torí òun fúnra ẹ̀ ní àwọn nǹkan kan tó fẹ́ jẹ nínú ikú Mohbad, òun ló fi ń ṣe gbogbo ṣe rí. Nàìjà, ẹ jẹ́ ká máa sòótọ́ fúnra wa.
Bẹ́ẹ̀ ni bàbá.
Nàìjà ò lè work, kò sí bí Nàìjà ṣe lè fẹ́ work. Mi ò wá lè sọ bóyá tó bá wipe gbogbo àwọn current politician of now, tó ti bẹ̀rẹ̀ látòrí councillor tó wà ní ward títí lórí chairman of local government, títí lórí àwọn tó wà ní state house àti federal house àtàwọn senator, bóyá tó bá wipe gbogbo wọn dànù, then kó rebuild the law. Yeah, kó rebuild the law. Mo ti sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ní pé òkè o, ìwọ tó bá ti ṣe léyìí, death sentence ni. Ìwọ tó bá ti ṣe léyìí, tó báyìí ló máa tí ò dẹ̀ ní tí ó tọ̀ ní yí padà. Bóyá then Nàìjíríà
Nídìí mọ̀dàrú.
Ok, wọ́n pọ̀. Ok, ẹ wo Bobrisky nowadays. Ṣé ẹ rò pé gbogbo owó tí Bobrisky rí yẹn, ṣé ẹ rò pé owó tó ṣiṣẹ́ ẹ̀ ni?
Láíláí.
Àwọn politician ló gbowó sáka, àwọn gbowó sáka, money laundry ló ń ṣe fún gbogbo wọn. Gbogbo àwọn musician tẹ́ ẹ rí wọn yẹn, owó tó wà lọ́wọ́ wọn, owó Nigeria money ni. They are all into money laundry, tó dẹ̀ pé if you cannot beat them, you join them.
Join them ni o.
Tó bá lọ fẹ́ sọ̀rọ̀, tó bá lọ fẹ́ sọ̀rọ̀, wọ́n máa pa ẹ́. Bọ́ nǹkan tá a kàn ń jà fún ni pé ikú ọmọ yìí, ó jẹ́ nǹkan tó ti èrò nation lójú, ó ti àwa tá a wà ní diaspora tá a jọmọ Nàìjíríà lójú, ó lè yẹ kó ti àwọn ará Nàìjíríà lójú. Ẹ pa èèyàn sínú ilé, ẹ tún fẹ́ máa play game, ẹ tún fẹ́ máa sọ pé ẹ wo bó ṣe kú kankan. Inú ilé lẹ pa ọmọ yìí sí. Kì í ṣe pé bóyá ó l'accident kò kú síta, kì í ṣe pé bóyá wọ́n gbé dọ́ hospital, pé hospital ló ṣẹ̀ṣẹ̀ kú sí. Ọmọ tó sọ pé ó ti wà ní stage 2, ó ti ń rùn, ó ti kú láti bí ọjọ́ 2 nìyẹn. So all those things làwa ò wá. Ṣùgbọ́n eléyìí tí Ìyábọ̀ ń sọ yẹn, Ìyábọ̀ máa jẹ̀yà sẹ́, kò sọgbọ́n tó lè dá. Ọmọ yẹn ti fúnra ẹ sọ pé eléyìí lẹ máa fi ṣàṣemọ. Dídá Ìyábọ̀ bímọ kò bímọ, ó máa jẹ̀yà, not to talk of àwọn ọmọ tiẹ̀ náà máa jẹ. So nǹkan tí mo kàn mọ̀ ni pé case ò lágbára gan. Kì í ṣe àwa gan, kì í ṣe nǹkan tá a rò ó sí làǹbà. Tó bá yẹ pé bí gbogbo wa ṣe rò tẹ́lẹ̀ tó ṣe ń sọ, ó yẹ kó ti close case yẹn by now. A kàn ní ìdá ti jẹ́ kó sún wa kó rẹ̀ wá ni. Torí ikú ń dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ ń dẹ̀kú.
Dẹ̀dẹ̀ ń dẹkú lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni sà.
Yes, àjọ ń ṣọ́ra wa ni. Wọ́n fẹ́ wòye tó kọ́kọ́ máa rẹ̀ tó máa sinmi. Òun lẹ́sìn nígbà tó lọ kóòtù àkọ́kọ́, àwọn kan ò wá, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni wọ́n tún lè fi sùn síwájú. So ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ.
Ẹ ṣé gan, bàbá.
Fún wa lágbára.
Àmín.
Ẹ kú ètò.
Àwa nìyẹn, bàbá. Ẹ ṣé gan sà.
Ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ambassador rè àwa ni.
Àwa ni ẹ o.
Bàbá.
Àwa ẹ kú èmi.
Àwa nìyẹn.
Aláàjì nǹkan.
Wọ́n wà ń bẹ́ẹ̀.
Aláàjì nǹkan.
Wọ́n ń gbóhùn yín fatafata báyìí bí mo yẹn ń bá yín sọ̀rọ̀ yìí.
Ẹ bá mi kí wọn pé mo ti pè wọ́n, òun ò gbọ́ aago mi.
Ah, bóyá gbà tí wọ́n wà pẹ̀lú àwọn àlejò.
Ó lè jẹ́ bẹ́ẹ̀.
Mo ti pè wọ́n, òun ò.
Wọ́n wà pẹ̀lú àwọn àlejò nìyẹn.
Ẹ mo àǹtí mi, ẹ jẹ́ ká kọ́ kí wọ́n ní pé ká grandma kú ti sọ, ó ní pé ká kọ́ máa tọ́jú ẹ̀yin obìnrin. Àǹtí mi, mo kí yín o.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun sà, àwa ni ẹ sà.
Ẹ ṣàtọ́jú wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọ ṣe o.
Tọ́jú mo tún gbọ́ pé ẹlẹ́yìn òní dáná lálẹ́ yìí again.
Wọ́n náà ò ní dáná.
Ìgbà tó náwọn ọ̀nà àwọn ọmọ ká sára kan rí.
Wọ́n ní akayínà àtẹná. Ẹ wọ́n ní akayínà àtẹná ni ẹ máa gbọ́. Wọ́n ní akayínà àtẹná, mo dẹ̀ ní káúsára ni mo rántí.
Wọ́n lórúkọ obìnrin tó wà bẹ̀ lẹ́mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lórúkọ obìnrin tó wà bẹ̀ lẹ́mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má ṣe bẹ́ẹ̀, mọ́ ní ẹ mọ̀ pé tá a kó sórí pọ̀ ẹ.
Bẹ́ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni wò ní jẹ́ ní pé wọ́n máa jẹ wípé kò ní sóúnjẹ lálẹ́ yìí. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Mo ti gbọ́ jàre, ẹ ṣé jàre.
Bóyá ọ̀dọ̀ káúsára náà dẹ̀ ni màá ti jẹun lálẹ́ báyìí sí bàbá.
Àtàkọ́lé ní agbègbè ni.
Ẹ ṣeun sà, wọ́n ti bá yín bẹ̀bẹ̀. Ẹ má worry, máa dáná fún wọn. Ẹ ti ṣeun sà.
Ẹ ṣe kan sá.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ mo kí gbogbo ilé o, mo kí àwọn grandma, mo kí àwọn grandpa,
Yes,
Gbogbo lẹ́ńkì mà.
mo kí everybody o.
Yes sir.
Ṣé rí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó? Igi lẹ́yìn ọgbà ni. Ṣé wọ́n pé igi tó bá wà lẹ́yìn ọgbà máa ń wó gbà mí?
Ó máa ń wó o.
Wọ́n kàn já wọ́n kàn igi tó wà lẹ́yìn ọgbà ti wó o. Igi tó wà lẹ́yìn ọgbà ti wó. Ṣé rí ẹ rí pé èmi ò tí máa fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, èmi máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi látòrí Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀. Ṣé wọ́n pọ́ sọ ó ní níjọ́ tí ìmọ́lẹ̀ kú, ó ló wà nulẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Pé tí ò bá sí ń bẹ̀ kó bọ́ síta.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ìgbà tó ti sọ̀rọ̀ yẹn, kò máa jáde, kò máa fún lésì.
Kò sọ̀rọ̀ o.
Kò fún lésì dèní yìí. Ó ní pé kó pòun lẹ́jọ́, wọn ò rí ẹjọ́ pé, wọn ò sì rí ìwé petition pé kí wọ́n lọ̀kọ́ ìyẹn bẹ́ẹ̀. Ó tún sọ̀rọ̀ pé lórí tó ń tó díke pé àwọn ní ọjọ́ òun àti ẹni ọjọ́ ọ̀pẹ́rẹ́tì blogger tí wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Tí àwọn pé dèní kò sọ̀rọ̀ lórí ẹ̀ pé ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ o.
Kò tán. Bẹ́ẹ̀ni.
Ẹ tún wò lórí ọ̀rọ̀ tí black man sọ tí wọ́n hack conversation wọn tó tún mú proof jáde. Ṣe rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi, ṣe rí DNA, ẹ rí pé DNA tí wọ́n ti ṣe, ṣe gbogbo DNA tí wọ́n ti ṣe, kò sí etí Ìyábọ̀ Òjó ọmọnú rẹ̀. Ó mọ̀, kò sí ẹni bíi márùn tó ti sọ̀rọ̀ lórí DNA Kò sí ètí Ìyábọ̀ Òjó mọ̀ nínú rẹ̀. Kò lè sọ̀rọ̀ sẹ́rí, ó kẹ́ dúró nídòó pé kò sí ohun tí anybody lè ṣe. Kàrímọ́ sì ti sọ, Kàrímọ́ tún sọ wípé wọ́n ti ṣe wípé DNA tí wọ́n ní wọ́n lọ ṣe tí Bukky Jesse tó sọ pé wọ́n lọ ṣe lọ́dọ̀ tí Fálànà ní pé kí wọ́n lọ ṣe níbì kan. Ṣé wọ́n pé Kàrímọ́ mọ, ó mọ gbogbo kíní yẹn. Ẹni tó lọ́mọ, wọ́n ti mọ ẹni tó lọ́mọ. Wọ́n ń dàgbà tí Wùmí fi ń sá. Sẹ́wọ̀n kí mo sọ nínú program tó lọ pé òun kò sí bó ti lè ṣe àdàkọ́mọ̀ yẹn má lọ síléèwé, kó máa kí babẹ́ bó ti ń kí babẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ipe àti sẹ́ẹ̀rì, wọ́n ti mọ̀, ó ti mọ̀ pé Ìmọ̀lẹ̀ kó ló lọ́mọ, ṣùgbọ́n gbogbo ohun tó ti kó sí àkàtà ẹ̀, gbogbo ohun tó ti kó, gbogbo ogun tó ti kó yẹn, kò fẹ́ fi kalẹ̀. Kò wá sí ogún yẹn gan, percentage tí Ìyábọ̀ Òjó ní lórí property yẹn, òun gan lọ́wọ́ lójú ló fi sọ pé gbogbo òun máa kú sí díẹ̀. Kí ni wọ́n sì sọ? Àwọn àgbàlagbà pè wọ́n ní pé nínú ọtí sí ń kú sí ni. Ká máa wo àwọn méjèèjì, àbọ̀ tí àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ni.
Àwa ò lè sùn, àwọn ò lè wo, àwọn ń sùn, wọ́n ń yafa ńlá. Wọ́n ń ya mọ́tò, wọ́n ra mọ́tò tí a rọ̀bà, wọ́n ń wa mọ́tò káàkiri. Ṣé bá rówó náà ni? Iṣẹ́ kí ló ṣe? Iṣẹ́ kí ló ṣe? Ogún yẹn, even though gẹ tó fi mọ́ lọ́ọ̀yà tí wọ́n lọ gbà, percentage tí wọ́n ní lórí ẹrù yẹn, lórí property Ìmọ́lẹ̀, ló wọ gbogbo wọn lójú. Ló wọ gbogbo wọn lójú, àti lọ́ọ̀yà o, àti Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh o, ogún percentage tó wà tí wọ́n tó wọ́n, because wọ́n ti mọ ohun tó ṣẹlẹ̀.
Ìyábọ̀ Òjó.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìwọ̀n bọ́lọ̀ sọ pé àwọn mọ ohun tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Lọ́ọ̀yà Fálànà àti Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh, kò sẹ́ni tí ò mọ ohun tó ṣẹlẹ̀ nínú gbogbo, tí ò mọ ọ̀rọ̀ yẹn, bọ́rọ̀ yẹn ti rí. Ṣùgbọ́n torí ohun tí òkè ẹ pa mí sílẹ̀, má pa mí síta, òun ni gbogbo àwọn mẹ́ta fi dúró gẹ́gẹ́ bí igi lẹ́yìn ọgbà fún. Àyíká tó ń da àwọn tó ń da ọ̀rọ̀ yìí láàmú nìyẹn. Àwọn tó ń da ọ̀rọ̀ yìí láàmú nìyẹn. Àìpẹ́ sì ti sọ, ó ní pé òun máa dárúkọ ẹni tó wà lábújá lẹ́yìn ẹ̀ tó fún, tó fi lọ́kàn balẹ̀, àti lọ́yà tó fi lọ́kàn balẹ̀ wípé òun máa dárúkọ wọn. Ẹ má wọ iṣẹ́ ní gbogbo tí wọ́n ṣe ní mo sọ pé wọ́n kàn ń waste owó tax àwọn bàbá wa ni. Owó tax tó yẹ kí wọ́n máa fi tọ́jú àwọn aráàlú ni wọ́n kàn ń ná lórí ẹjọ́ yìí, òun nìkan ṣoṣo. Gọ́ọ̀mẹ̀ntì gan oṣù tún ronú pé àwọn máa ń waste owó.
Wọ́n máa waste owó.
Kí wọ́n bọ́ síta pé no, gọ́ọ̀mẹ̀ntì gan mọ̀ pé àwọn ń waste owó náà tún wọn mọ̀ ni. Kí wọ́n wà ronú pé àná owó tó yẹ káwọn fi tún nǹkan míì ṣe nínú ìlú làwọn ná lórí ẹjọ́ yìí. Ṣé corona tí wọ́n lọ sí, àwọn tó ń lọ bẹ̀ sí wọn sanwó ni wọ́n sanwó maintenance ní kóòtù ńbẹ̀ ni?
Wọ́n kúkú ń sọ.
Bẹ́ẹ̀ tí ó lè tí wọ́n fẹ́ gbogbo ogun ológun tí wọ́n rí tí wọ́n kẹ́bìtì àyà sí, òun ni ò jẹ́ kí anybody wọ́n lè sọ̀rọ̀. Ọlọ́pàá gan mọ ohun tó yẹ kó ti ṣe, ọlọ́pàá gan ti mọ̀, wọn ò lè sọ̀rọ̀. Sẹ́rí gbogbo tó ń ṣe yìí, gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ẹ má worry. Èmi ti ṣe mo sọ ní ètò tó kọjá lọ pé ńgbà tó bá fi di on the 31st yẹn, a tún máa gbọ́ titun míì.
Lágbára Ọlọ́run.
Titun míì sì ti ń jáde, ó máa jáde, ó sì máa jáde. Kábà má lè mọ ọ̀ká má bá lè focus síbi tá à ń lọ ni Ìyábọ̀ tó tẹ̀ fi gbé ọ̀rọ̀ jáde lé ní again ló ti fi gbé jáde látòru.
Gbogbo yẹn dẹ.
Nígbà tẹ bá jí láàárọ̀ yìí, ẹ tún máa gbé ẹ̀yẹ.
Bẹ́ẹ̀ ni, gbogbo yẹn dẹ̀kẹ̀rí, àwa jẹ́ kọ́ mọ̀ pé ìyẹn ò freak àwa o, ìyẹn ò jẹ́ wá.
Kò jẹ́ wá, ìyẹn ò jẹ́ wá, ìyẹn ò jẹ́ wá. Ọ̀nà márààrún tó ti ṣe DNA, ọ̀nà márààrún tó ti ṣe DNA, kò sí tí abo lè tí a bá sọ pé òun mọ ọ̀rọ̀ ló pa, because result ń dọ́wọ́ rẹ̀, ó fi result hàn. Ọ̀nà márààrún tó ti ṣe DNA, nígbà tí Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ jẹ́nì tí wọ́n bọ́ síta pé àwọn òṣèré ní Àbújá, àwọn òṣèré ní Dubai, kò sẹ́ni pẹ̀lú tó sọ̀rọ̀ pé no, kò rí bẹ́ẹ̀. Èyí tí Bukky Jesse sọ pé wọ́n ṣe ní ọ̀dọ̀ lọ́ọ̀yà tí Fálànà rán wọn lọ jẹ́nì yìí tí wọ́n bọ́ síta pé kò rí bẹ́ẹ̀. Ìyá àmọ́lẹ̀gẹ́ ò lè sọ pé kò rí bẹ́ẹ̀. Ó dákẹ́ pé ọmọ yẹn, ohun tó kẹ́ ń dùn lọ́rọ̀ yá yẹn ni pé ó mọ̀ pé ọmọ yìí kì í sọmọ òun, kì í sọmọ ọmọ òun. Kí ló ń tẹ̀lé fún? Kí ló ń tẹ̀lé lẹ́yìn fún tó ń pọ̀n lọ́dọ̀ tó ń pẹ́ sàṣàǹgẹ̀lẹ̀ ọ̀rọ̀ yẹn gbà mí tó ń bá yẹn gbà mí, ó máa ń gbé irú ìyàwó lélẹ́yìí, kí ìyá gidi sì lélẹ́yìí báyìí bí àkúmọ̀ bóyá ọ̀kẹ́rẹ́ Deeper Life ló ń lọ ni. Dákẹ́, wọn pọ̀, wọ́n gbọ́ ọmọlangidi dání, àbí kí ni mo fẹ́ sọ, ọmọlangidi, ó gbọ́ ọmọlangidi tí ó lè fọhùn, ọmọ tí ó lè fọhùn ló ń gbé káàkiri, tí ó lè fọhùn lórí ọ̀rọ̀ ọmọ yẹn ni kò láṣẹ lórí ọmọ tó ń gbé káàkiri, tó ń tẹ̀lé káàkiri.
Bẹ́ẹ̀ni.
Ìyábọ̀ Òjó sì ti mọ̀, ó mọ̀ títí tó tí lọ́la máa fi mọ́, ó mọ tó ṣẹlẹ̀, ó mọ bàbá ọmọ ló fi sọ pé òun ò Pé òun máa kú síbẹ̀ ni ẹ, ó sì máa kú síbẹ̀ náà ní ṣé bí inú èsì inú ọtí lè sisi kú sí. Ẹ má Worry, ẹ jẹ́ ìfàyẹ́lẹ̀ fẹ́ lómi.
Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ ṣé gan sà.
Ìyábọ̀ Òjó, wọ́n mọ generation gbogbo tó ṣẹlẹ̀ àti Tonto Dikeh àti Fẹ́mi Fálànà, wọ́n mọ ẹni tó ní ọmọ, wọ́n ti mọ bàbá ọmọ wọn, kẹfẹ́ sọ̀rọ̀ ni. Because lórí percentage tí wọ́n fẹ́ gbà ló ṣe wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Percentage tí wọ́n fẹ́ gbà, lórí percentage tí Ìyábọ̀ Òjó fẹ́ gbà tó máa gbà lórí ọ̀rọ̀ yìí ló fi takú wípé òun máa dó tì ní. Ẹ jẹ́ kí n fà yẹ́lẹ̀ fẹ́ lómi.
Ẹ ṣé gan bàbá, ẹ ṣé gan.
Ó ti jẹ́ nìyẹn.
Yes, sir.
Ẹ ṣeun sir.
Ẹ ṣé gan sir. Yes sir.
Alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni o, ó yàtọ̀ sí gbogbo ìǹtẹ̀ tí ń gbọ́ lórí afẹ́fẹ́. Ẹ jẹ́ ká sáré gba apá bíbá yìí, ká sáré fi lọ, ká fi ẹsẹ̀ kan bí Alhaji ṣe máa ń lò, ká sáré fi délé àwọn tó ràn wá níṣẹ́.
Ẹ̀hẹ́, Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọrẹ, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún ti yá.
Ẹ káàbọ̀ padà sílé àgọ́dọ̀. Ẹ wo ìyá mi, ṣé gbogbo ohun tí a sọ yìí, kọ́lọ́n kó fún àlùbáríkà sí, kọ́lọ́n wá jẹ́ kí ìgbé justice tá a gbé dání Tó jẹ́ wípé àwa òtítọ́ ọ̀rọ̀ báyìí òun ni àwa dì mú. Tá a dẹ̀ mọ̀ wípé kò sí lábẹ́ bó tilẹ̀ wù kó rí, a máa gba ìjọ justice fún Mohbad Ìlérí Olúwa ọmọ Alọ́ba.
Justice, bẹ́ẹ̀ ni.
A máa gbà fún lágbára Ọlọ́run.
Ó di dandan.
Àwo lẹ́yìn lágbára Ọlọ́run, nígbà tá a bá wá gbà tán, ẹ wọn ò ní fẹ́nikẹ́ni ṣàwátì lágbára Elédùmarè.
Àmín, àmín Ọlọ́run.
Ẹ èmi àti yín, inú wa máa dùn, ayọ̀ wa máa kún ni.
Àmín.
Ẹ jẹ́ ká máa gbapá bíbá, ká máa fi sọ fún yín wípé ẹ tó bá máa fi tó bí abi 30 minutes time sí 45 minutes, a máa padà sórí ètò. Ẹ ti mọ bá a ṣe ń ṣe nísìn, pápápá, back to back ni, a ní fi ṣe, a ní dìlé yín rárá lágbára Elédùmarè. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín tẹ mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà, a fẹ́ lọ ṣẹnu déédéé síbí for now.
Tọ́.
À ń padà bọ̀.
Ó yàn ṣeun ọlọ́bẹ̀ sí gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú. Adúpẹ́ dúpẹ́ àdúpẹ́ pé òkun kó tó dìgbà táwọn máa padà wá. A ò ní fẹ́nikẹ́ni ṣàwátì. Láìpẹ́ láì jìnnà, àwọn máa pàdé lórí ètò yín, ètò wa, ètò Current Affairs apá kejì. Ó kọ́ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ní QH Radio International Shanta yèyé pèdèpèdè káfàtà. Ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.